Az Ṣé ti sọ̀rọ̀ tán?
Ìyá wọn ló bá sọ̀rọ̀.
Ẹ fọ́ láìlẹ̀ fọ́hùn.
Ẹ ní sùúrù.
Ẹ fọ́ lọ́ ṣé ilẹ̀ Yorùbá ni Muslim wà ní? Ṣé ilẹ̀ Yorùbá nìkan ló ń ṣe Islam?
Dáàdì ẹ̀rọ dátà fún wa. Dáàdì aláyẹ̀ ló bá ra dátà. Mo ti ràn mo ti bọ̀ láàrin torí tiẹ̀.
Ilẹ̀ Yorùbá gan wọn ò sí ẹ̀sìn Islam rárá tó àwọn outside country míì. Kí ló dé?
Az
Ẹ̀dẹ̀ wá ń dààmú wa pé ẹ Ọbàtálá lọ́lọ́run sí i lọ́wọ́ kìíní
Az
wà sẹ́yìn mọ̀ wà tọ́ Bàtálá wù bọ́yọ̀ ti bọ́yọ̀ Bàtálá dóyà ó dóyà rẹ̀ nígbà tó wà ní ayé sẹ́mọ̀ ni tí ó tó fi pé kò sákọsílẹ̀ wọn.
Bẹ́ẹ̀ ni.
Ah, kí ló dé? Ẹ̀dẹ̀ ń bẹnu àtẹ́lu, ẹ̀ ń bẹnu àtẹ́lu àlẹ́
Ìbílẹ̀ mi ẹ̀ máa jábọ́ sí.
Nítorí ìjẹkújẹ, nítorí nítorí ilé ayé yìí tí ò sí
Lọ́wọ́ ẹ̀yẹ ọlọ́wọ́ ẹ̀ máa tẹ̀mí máa tẹ̀mí ẹ̀ fúnra mi
Ms
Ó dàbí gúlù sọ.
ilé ayé yìí.
Ms ms.
Ṣé ti ṣe tán?
Ẹ̀hún ẹ dàbí network ìyá wa yìí ò dàbọ̀. Ẹ ka bí mọ́mọ́dé ṣe bá òkú sùn fún wọn. Ṣé mọ̀ pé wọ́n ní àti ń disturb wọ́n ní
Ẹ sọ pé kò sáyì jẹ́ náà kò
Ẹni yóò lè gbọ́.
àti ń disturb Islam. Ẹ̀hún Ọbaṣọlá, wọ́n ní àti ń disturb Islam pé ọjọ́ ti pẹ́.
sí pé ẹ̀yin kan sọ fáwọn èèyàn kan máa pààyàn lọ kò sẹ́sẹ̀ ń bẹ́ẹ̀, kò sí nǹkan kan.
So Ọbaṣọlá, a máa ka bí ànábì ṣe bó ṣe dòdì àlè. Ms, ẹ̀yin ẹ jẹ́ ká ka bó ṣe bókù sùn, ká kà á fún wọn bí àwọn á tún lọ mọmi sí yẹn báyẹn. Ẹ ṣe gbogbo lé.
Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Az nation.
Everybody ó ṣe ń tó bá wù.
Ẹ ṣé ti sọ̀rọ̀ tán?
Èmi mi ìmọ̀lé olóòṣà, mi ìmọ̀lé olókìní kan, mi ìmọ̀lé ẹni.
Ṣé ti sọ̀rọ̀ tán? Ṣé ti sọ̀rọ̀ tán? Ẹ̀yin náà
Kọ́sẹ́ kí mo wá kọ́sẹ́ lọ́dọ̀ yín ni?
Ẹ ní sùúrù.
Ṣé kí mo wá kọ́ sí òòṣà lọ́dọ̀ yín ni?
Ẹ ní sùúrù.
Àkànbí, Àkànbí, ẹ fi wọ́n lẹ̀.
Mi
Ẹ dákun, ẹ dákun.
Àkànbí, ẹgbẹ́ wọn lọ sọ ni wọ́n lẹ̀ tí ń yọ àwọn mùsùlùmí lẹ́nu.
Ni mò ń ké pè mí lọ sọ́dọ̀ wòlíì kankan, mi lọ sọ́dọ̀ mi lọ
Ẹ ti nà wọ́n gan. Àkànbí, ẹ fi wọ́n lẹ̀, ẹ jẹ́ ká kàn kà fún wọn, ẹ fi wọ́n lẹ̀, ẹ ti nà wọ́n gan.
Lẹ́yìn ọdún kò sí ẹ̀ mọ́ mi lára bá gbé fún mi gan fúnra mi ni màá tún jù ú nù.
Ẹ ti sọ̀rọ̀ tán.
Nǹkan tí ò mọ́ mi lára ni kí n mú kí n wá mọ̀ ṣe ni.
Ṣé ti sọ̀rọ̀ tán? Ṣé ti sọ̀rọ̀ tán? Ṣé ti sọ̀rọ̀ tán?
Ẹ fi wálẹ̀, ẹ jẹ́ jọmọ ẹ kó kálukú mọ̀ ṣe tiẹ̀.
Ṣé ti ṣe tán? Ṣé ti ṣe tán?
Kó kálukú mọ̀ ẹ ṣe tiyín, káwa náà ṣe tiwa.
Ṣé ti ṣe tán? Ṣé ti ṣe tán?
Lóde ganan.
Ṣé ti ṣe tán?
Ẹ wá ń ka nǹkan tí bóyá àwọn tá ànábì gan ló kọ̀kọ́ kúkọ lẹ́sẹ̀ mọ́ ni.
Ṣé ti ṣe
Tẹ wà ń bẹ̀ tẹ wà ń bẹ̀ nígbà wọn kọ́ ni.
Àmọ́. Àsíbẹ̀.
Àbí Ọbàtálá tẹ̀yìn sọ, Ṣàngó tẹ̀yìn sọ, ẹ mọ̀ wà tó bóyá ó dó ọmọ ọmọ rẹ̀, bóyá ó dóyà rẹ̀ nígbà tó wà ní
Ẹ pẹ̀lẹ́ ọ̀rẹ́ ànábì, ọ̀rẹ́ ànábì pẹ̀lẹ́, ọ̀rẹ́ ànábì pẹ̀lẹ́, alẹ́ ànábì. Ó ń dòkútù
Bẹ́ẹ̀ ni, ó lè dóyà rẹ̀ náà.
nítorí pé kò sí àkọsílẹ̀ wọn. Ẹ fọ láì lẹ̀, fi mùsùlùmí lẹ̀, ẹ fi mùsùlùmí lẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Iṣẹ́ ẹ lóòótọ́ tẹ́ bá
Ọ̀dà.
Àlùfọ̀n náà ilẹ̀ ẹ̀fọ́ ilẹ̀ Ìyàwó àfáwọn òní wá bí o.
lọ sàlọ́ sí, ẹ fi wọ́n lẹ̀, ẹ fi wọ́n lẹ̀. Ẹ mọ̀ ṣe ti yín.
Àtàyè
Tẹ́tí ṣe tán.
Kí ló dé?
alájẹ nìkan kan o.
Tẹ́tí ṣe tán.
Ànábì kò lè wa. Aláwò tó lé wa.
Ẹ̀dẹ̀ wá ń dààmú wa lọ́n láyé ẹsẹ̀ ẹ jẹ́ kó rí wọ ẹ ń dorí wa lórí rú. Ah, màá gbọ́rọ̀ mi báyìí pé ah, kẹlòmí ò sì mọ̀ ní àlá olórí burúkú, ànábì olórí burúkú.
Ṣẹ́ni ṣe tán.
Ah, ẹ fi bẹ̀rù àtibọ̀tán yín.
Ṣé ti ṣe tán?
Àkànbí, ẹjọ́ náà, ìyá yẹn ń fún wa láwọn pọ́ǹsì tàbí fún wọn ká lè mọ ikú tó kù ká máa fún wọn.
Ẹ bẹ̀rù àtibọ̀tán yín.
Ẹ jẹ́ ká máa gbọ́ ẹjọ́ ẹjọ́.
Kí ló
Ẹ fi wọ́n lẹ̀ mọ́ mú tu wọn. Ẹ ní mú tu wọn náà.
Ìyá, ẹ tan máìkì yín. Network ìyá yẹn ò dáa bó dà mí pé ìyá yẹn fẹ́ kí o olówó Èkó.
Ah, nǹkan ti bà wọ́n gan o. Ẹ jẹ́ àkà àwọn àdìsí tó ìyá yẹn lọ́wọ́ ń gbádùn. Ẹ jẹ́ àka díẹ̀ sí fún wọn ká tó tẹ̀síwájú ètò wa lẹ́nu. Gbogbo ilé, ẹ má bínú, a máa máa ráwọn àlejò bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ̀kan, a máa máa
Ìjẹkújẹ tó ní ìwé àmọ̀jù, ńgbà tí ìwé àmọ̀jù ó ti da orí yín rú, ẹ kò jẹ́ kẹ́ ẹ mọ nǹkan tẹ́ ẹ̀ ń sọ mọ́, ẹ̀ ń kàkà púpọ̀, ẹ̀ ń tútù kùtù. Nígbà tí ìwé àkàjù bá ti pọ̀ jù gan, wàhálà ni, wàhálà ni.
Ẹ̀yin ó ti ẹ̀yin tí ìwé bá ti pọ̀ jù, yóò ti wọlé sóyún bá.
Wàhálà ni. Ìsọnù ni.
Ní ẹ̀ bá ti kàwé jù, yóò ti wọlé sóyún bá.
Ẹsẹ̀ sí yín náà, kó kálukú ó ṣe tiẹ̀. Ẹ diwọ́ mọ́sá yín, káwa náà mọ̀ sí ìpàdé náà ẹ jẹ́ lọ fèsì Ọlọ́run.
A lè mọ wò yín rẹ̀ kẹ́ mọ sẹ́rù A lè máa wò yín rẹ̀ kẹ́ mọ sẹ́rù Sàúdí.
Ẹ wà mọ ẹ wà ẹ mọ bú àwọn ẹni tí ò bẹ́ẹ̀ náà lẹ́mọ̀ bú lẹ́mọ̀ bú àwọn lẹ́mọ̀ bú àwọn tó bá ti jẹ́ pé wọ́n ṣe Ìsìlámù.
A lè mọ A lè mọ wò yín rẹ̀ kẹ́ mọ sẹ́rù
Ẹ mọ bẹ́ẹ̀ ṣe ń bú gbogbo àwọn àfáà lọ́rin, lẹ́ ń bú gbogbo wọn, lẹ́ ń bú gbogbo àwọn ọba tí wọ́n ṣe Ìsìlámù.
Ó yẹ kẹ́ fi tọ́ ọmọ yín kẹ́ máa kó lọ fún Sàúdí. Ẹ ẹni bá yà àwọn ọmọ yín bàjẹ́ ni ẹni bá àwọn ọmọ yín àwọn tí wọ́n paṣọ èsì dá.
Kí ló dé?
Ẹni bá yà àwọn ọmọ yín bàjẹ́, àwọn tí wọ́n paṣọ èsì dá.
Ẹ wá ń lanu gbàdà àlà lórí.
Ẹni bá yà àwọn ọmọ yín bàjẹ́, àwọn tí wọ́n paṣọ èsì dá.
Kí ló dé?
Àkànbí, ó ti tó o, gbogbo ti tó ni.
Ẹni bá yà àwọn ọmọ yín bàjẹ́, àwọn tí wọ́n paṣọ èsì dá.
Kó bàjẹ́ fún Allah, kó bàjẹ́ fún
Ṣé torí pé o ti lówó, ti wà ní Jamiu, àbí kíná ló wà? Ọlọ́run gan sọ, ó ní ẹni tó sìn mí àtẹni tí ó sìn mí, òun á kẹ́ ẹ.
Ebi pa aláàkú ni.
Ẹni tó sìn mí àtẹni tí ó sìn mí, òun á kẹ́ everybody.
Ebi pa Mọ́mọ́dù kú ni, ebi pa Mọ́mọ́dù
Ìpàdé dọ̀hún.
Muhammadu jẹ gbèsè kú ni.
Mọ́mọ́dù jẹ gbèsè kú ni.
Ìpàdé dọ̀hún.
Mọ́mọ́dù jẹ gbèsè kú ni, gbogbo ọmọ ẹ̀ ló kú lójú ayé ẹ̀.
Kí ọ ó dọ̀hún.
Gbogbo ọmọ Muhammadu ló kú lójú ayé ẹ̀.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀ sí òòṣà rẹ tó ń sìn Ọbàtálá ńgbà tó wà ní ayé, tó mọ tó ṣẹlẹ̀ sí.
Muhammadu lárí tí Muhammadu lárí Muhammadu lárí Gbogbo ọmọ ẹ̀ ló kú lójú ayé ẹ̀.
Tó mọ tó ṣẹlẹ̀ sí. Tí ò sí àkọsílẹ̀ yín, tí ò sàkọsílẹ̀ yín wọ́n máa lè burúkú yìí.
Gbogbo Muhammadu gbogbo Muhammadu lárí Gbogbo ọmọ
Àwọn bàbá ẹ̀ tó wà ní ayé tán gbà sílámù kò ní tán rí. Tí wọ́n lórí burúkú ọmọ ọmọ òṣì tó yẹ pé àmọ̀ bọ́ ṣe bọ́ ṣe sọ pé èsè ọmọ ìdílé ọlọ́ba yìí pé ọmọ àlè ọmọ ìdílé ọlọ́ba ní ọ́.
Muhammadu ebi pa kú ní gbogbo ọmọ pàṣẹ ẹ̀yáwó gbogbo ọmọ ẹ̀ ló kú lójú ayé. Ọ̀yà
Tó sẹ́nu yánmọ̀yánmọ̀ wo lórí burúkú olóṣì.
Bẹ́ẹ̀ ni Muhammadu ní Muhammadu ní ọmọ àlè ni ọmọ àlè Muhammadu náà Ọmọ àlè Muhammadu náà.
Ẹ̀wọ̀ wá báyìí láti bu Ọlọ́run, kí ló dé? Kí ni àlá, kí ni Ọlọ́run kankan náà?
Muhammadu kakuru. Ó mà ṣe o, ọ̀rọ̀ Muhammadu wá dàbí ejò tó kọjá lórí àpáta tí ò nípa ó kákuru.
Ó ní bó kálukú ṣe Ó ní
Gbogbo ọmọ tí Muhammadu mi ló kú lójú ayé ẹ̀. Ah, ó mà ṣe o. Ah, mo lè fẹ́ mọ sunkún Muhammadu, gbogbo ìyàtọ̀ jẹ fàlà ó wá kákuru.
Tó ẹ jẹ́ kí ìyá sọ̀rọ̀, ẹ má sọ̀rọ̀ mọ́ náà o. Ẹ má jẹ́ ẹ jẹ́ kí ìyá sọ tó fẹ́ sọ.
Ẹ ṣe tí káwa náà ṣe.
Ẹ jẹ́ kó sọ káwọn ilé ìfúyẹ́ tí ó bá sọ̀rọ̀ máa ya wèrè o.
Sẹ́ẹ̀rì kò sí Àwọn
Tí ó bá sọ̀rọ̀ máa ya wèrè o.
Muhammadu kákuru, Muhammadu kákuru.
Fúyẹ́.
Tó lè fọlá Muhammadu tọrọ.
Kò sí nǹkan tẹ̀ lè Kò sí nǹkan tẹ̀ ṣe.
Tó lè fọlá Muhammadu tọrọ.
Ẹ tó bá máa ṣe Islam á ṣe.
Tó lè fọlá Muhammadu tọrọ.
Ẹ tí ò bá máa ṣe kó get out.
Ọ̀yá ọ̀yá ọ̀yá, fọlá Muhammadu tọrọ.
Ẹ tí ò bá ṣe kó get out.
Wípé gbogbo aburú
Islam ò fi tipa mú yàn.
Jàre, ẹ dákun, ẹ jẹ́ ká mú tiẹ̀ ká máa gbé
Bó o bá lọ mọ́sálásí kò kàn
Fọlá Muhammadu tọrọ.
tó jàre.
Ó lọ
Eléyìí tó kàn ń rojọ́ bíi
Fọlá Muhammadu
Mo ní wá wo ẹ mú nínú ilé ẹ.
yìí.
Ẹ dákun, ẹ mọ yọ, ẹ mọ yọ.
Kí ló wá dé?
Fọlá
Ẹ̀dẹ̀ wá ń da ẹ̀dẹ̀ wá ń da
Ẹ ká mú tiẹ̀ ká bá mú tiẹ̀ jàre ká máa gbé tó lọ. Ah, ah.
Fọlá Muhammadu tọrọ pé gbogbo aburú
Ṣé ẹ má bínú, ìyá az nation, ṣé ẹ jòròbó adìẹ ni?
Ebi pa àwọn ọmọ rẹ̀ ni, àwọn ọmọ rẹ̀ àwọn òbí wọn pàṣẹ sílẹ̀.
Sísì wa ń rojọ́ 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 láì sẹ́ni tó jòròbó adìẹ.
Ẹ jọ̀ọ́, kéèyàn kan bá wa kéèyàn kan bá wa.
Ọba Ṣọlá Sálàfí 1990 nìyá yẹn, so ṣáà máa bẹ́tò lọ́ba yóò dàpọ̀ lè ṣe tán.
Ẹ ṣá ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ yẹn, ẹ rọra, ìyá yẹn ò gbádùn o.
MS.
Ó ní rẹ́bìsì lára o, ó lè kéèyàn jẹ wèrè wà lára ẹ o.
MS, ó yẹ jẹ́ ká bẹ̀rẹ̀ ètò.
Yábà pósì ló ti kú o.
Ah, ọ̀rọ̀ Ìsìláàmù Akànbí wọ́n lẹ̀ ti ní àwọn Mùsùlùmí lára gan-an, bàbá bàbá.
Olórí ibú ni.
Ẹ bá wọn dẹ̀, ẹ bá wọn dẹ̀. Tẹ bá rí bí ìyàwó ẹ̀ ṣe ń sọ̀rọ̀, ah, ẹ bá wọn dẹ̀, ẹ jọ. Wọ́n lẹ̀ ní àwọn Mùsùlùmí lára.
Wàláì. Az
Tí ìyá bá mú Àkànbí, ó máa jẹ Àkànbí tútù.
Yé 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 yé
Olówó Èkó tẹ bá rí ibi tí ìyá yìí ń gbé àdáwó fún lẹ́nìí. Tẹ bá rí ibi tí ìyá yìí ń gbé àdáwó fún ms, ẹ gbé mi sí bí screen kẹ wojú ìyá yín. Ẹ wo ibi tí ń gbé, ẹ wo ibi tó lórí ibú rẹ̀ ń gbé, ẹ wo ibi táláyé bàjẹ́ rẹ̀ ń gbé, ẹ wo ẹnu, ẹ wo ibi tí ń gbé.
Kò ní
Olórí ibú tó fẹ́ dìfẹ́ǹdì Mọ́mọ́dù, elébi oníyà.
Ó níbo olùmẹ́jọ tẹ̀lé àná bí ayé ẹ̀ máa bàjẹ́ ni.
Wo ibi tó ń gbé. Wo ibi tó ń gbé, ilé pákó ló ń gbé. Olórí ibú, òrí jẹ òrí mu, ayé ẹ̀ bàjẹ́, ó dìfẹ́ǹdì Mọ́mọ́dù.
Ìyàwó àfáà ni àfáà ló fún lóyún. Àwọn àfáà eléyìí àfáà sáláfí ló fún lóòjì lóyún.
Wo ibi tó ń gbé. Ẹ wo ibi tí wèrè ń gbé, ẹ wo dìdìrì tó ń sọ̀rọ̀ sáwọn.
Ẹ̀kẹ́ ti bí olókè ilẹ̀.
Gbogbo ilé ẹ̀hún, nǹkan tó ṣẹlẹ̀ ni pé ìyàwó àfáà ni àti jẹ́ àti mu ni, so ẹ jẹ́ ká tẹ̀síwájú lórí ètò wa.
Olùsí eléyìí.
Ọyá Ẹ olówó Èkó, ẹ ní sùúrù. Ọyá, sí máìkì rẹ kó wá búra pé ọkọ tó fẹ́ sílé nìkan ní bọ́ọ̀sùn. Ọyá, sọ̀rọ̀. Wá fi Kùránì búra pé látìgbà tó ti wà lé ọkọ ẹ.
No, Àkànbí, ẹ jẹ́ ká ṣe báyìí. Tó bá fàkáǹtì lé, a lè fún wọn lówó. Àdẹ̀ní kọ́ wá ṣe kankan bọ̀ bí wọ́n tiẹ̀ darapọ̀ wọn wá ń bí à ń ṣe give away. Tó bá fẹ́ dátà náà, a lè fún wọn, so ẹ ká máa bètò lọ. Tẹ́ bá dẹ̀ fẹ́ bá wọn sọ̀rọ̀, ẹ lè bá wọn sọ̀rọ̀ sí.
Èèyàn bá ta ni sọ̀rọ̀ báyìí lè sọ̀rọ̀. Ó tàn wọ́n gbà ọ̀nà.
Az Az, ìwọ náà wo ibi tó ń gbé, ó dẹ̀ ń dìfẹ́ǹdì Mọ́mọ́dú, wọlé ayé ẹ̀ lóde. Ọyá, wá ṣépè báyìí sí máìkì ipò ẹ̀gbà tó ti wà nílé ọkọ rẹ tọkùnrin Tọkùnrin mi ọ̀bọ bá ẹ sùn, gbogbo ọmọ rẹ gbogbo ọmọ rẹ ọpa sán.
Olówó Èkó. Olówó Èkó, wàláì. Az az dẹ̀ fi tàkàn bí ọlọ́ba o.
Ọyá, sí máìkì rẹ, Olúgbòhùn wà ń bí o.
Àkànbí.
Ọyá, sí máìkì rẹ kó dẹ̀ ṣépè síbi Olúgbòhùn tó wà lọ́wọ́ mi yìí.
Àkànbí.
Ìgbà nígbà tó kọ rẹ ti fi ọ sílé tọkùnrin mi ọba bá ọ sùn rí ẹ gbogbo àwọn ọmọ rẹ pasán.
Azeez ló kọ ọkọ Azeez lọkọ ẹ jẹ́. Azeez lọ ìyàwó Azeez.
Ọyá, sí máìkì kó ṣépè ṣépè.
Ànábì ló fi yẹn jọ.
Wọn ò bí ìyá ẹ̀dá kò sọ̀rọ̀ mọ́.
Ànábì máa ń bá obìnrin sùn, obìnrin mẹ́sàn-án sùn lálẹ́ ọjọ́ kan, so.
Wọn bí ìyá ẹ̀dá kò sọ̀rọ̀ mọ́, àwa ló fẹ́ sọ̀rọ̀ sí kíkú pa ọ́.
Bọ́ ẹ dúró, ẹni yẹn má fẹ́ kí àbí ẹ ò rí inú voice ẹ ni.
Ẹni pé kò lè sọ̀rọ̀ mọ́.
Mo gba ẹyin Àkànbí ọlọ́ba, Àkànbí. Mo gba gbogbo, mo gba ẹnu gbogbo lé, mo fi sọ̀rọ̀ ayọ̀ǹda arábìnrin fún yín.
Mo ń gbọ́ yín. Ẹ̀yin lẹ́gbẹ̀ẹ́ ẹ mọ̀ pé ẹ tí níyàwó, ẹ̀yin ní kẹ́ fẹ́.
Adelegate ẹ̀ fún yín.
Kó gbé ètò ń gbélé pákó yìí.
Ẹ̀wọ̀n gbogbo lé, ẹ má bínú, gbogbo lé. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé gbogbo lé, ẹ̀wọ̀n ìyá wa yìí, ìyá wa AZ Nation yìí, àwọn onítìjú àwọn àáfàá yẹn ni ìjẹ́ tí wàá ń bọ́ lẹ́nu àwọn àáfàá wọn. Ọ̀rọ̀ wọn owó tó máa ń gbà yẹn gbà mọ́ lọ́ fi ń wò pé àáfàá, kí ló dé? Ṣáwọn customer wà lẹ́nu jọ́ mẹ́ta? Àáfàá bá ní à àwọn olówó Èkó wọn àkàn bí ms bàbá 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 ló ń da social media rú, wọ́n ti da ojú Islam délẹ̀. Ló bá ní à ẹ fún mi lórúkọ wọn. Bó ṣe kọ́ nìyẹn. Àtijọ́ náà nìyá yìí ti ń gbọ́ program wa pé àfìgbà tóun bá tó dìwà mú pé ká má ṣe mọ́. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn, kò ń ṣe pé wọ́n dédé wá bú wa. Ẹ má yẹ ká bínú sí ìyá wa yìí. Àtijẹ́ àti mu ní wọ́n ń já fún So
Ẹ má bínú o. Ẹ má bínú, àbẹ́jẹ́ Portable ló ń bẹ lára rẹ̀ ni.
Ẹ orúkọ rẹ̀
No, bàbá wo ó dàbí pé ẹ̀hún ìyá kan náà ló bí ẹ̀hún ìyá wa, ìyá àti Portable.
Zenation ah
Ẹ rí i pé wọ́n lò ní AZ Nation. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. So nǹkan tá a máa ṣe ń sìn ni pé àkànbí ẹ bá wọn àfa yẹn dẹ̀ díẹ̀ kọ́ lè máa rí customer.
Mo mọ̀ rí orúkọ Àṣìṣì ló ń jẹ́ Àṣìṣì ló ń fọ́ àfa, Àṣìṣì ló ń fọ́ kóló ẹ̀.
Ẹ bá wọn àfa dẹ̀ díẹ̀ káwọn yẹn lè máa gbéṣẹ́ fún àwọn àfa kọ́ lè máa ó yé yín.
Kọ́ lọ kọ́ṣẹ́.
Àti pohùn má gbogbo ẹ̀ lẹ́nu.
So ẹ ká máa bẹ́tò lọ, wọ́n dàbí wọn sọ̀rọ̀ mọ́ ìyá wa yẹn, wọ́n ti.
Kò sẹ́ni tó mú tiẹ̀ sọ̀rọ̀. Wobi tó ń gbé aláyé bàjẹ́, orí jẹ́ orí mu, ó ṣerú àlá. Gbogbo ohun táwa ń jà fún ni tí Nàìjíríà bá da, tílẹ̀ Yorùbá da, tó wọn fẹ̀sìn báyé wa jẹ́, ò lè máa gbérú bí tó wà yìí. Kò sọ́mọ Àràbù tó máa gbérú bí tó wà yìí, kò sóyìnbó tó máa gbérú bí tó wà yìí. Tí wọ́n ṣépè fáwọn aláwọ̀ dúdú ni, tí wọ́n kọ̀yà mọ́ wa ni. Gbogbo ohun tá à ń sọ nìyẹn. Ọwọ́ amúra kókó ọ̀rẹ́ ẹjú torí mọ́mọ́.
Tí Portable bá wá búyàn pé wọ́n ní pop, sẹ́rí pé lè ò ní pop.
Níbo ló ti fẹ́ rí ẹni tí ń sunlé pákó, ilé tí ń sùn kí ò ní wíńdò? Wá ṣe pé tọkùnrin mi àgbà ló ti wà nílé ọkọ ẹ, tọkùnrin mi ọba bá ọ.
Gbogbo ilé, mo bá bẹ̀bẹ̀, ẹ jẹ́ ká gbé ìyá wa yìí sí tí sẹ́gbẹ̀ẹ́ kan ká máa bẹ́tò lọ.
Onísìn ni ó Olóbò gbàǹjo.
Onítìjú àfáà ni wọ́n. So
Onítìjú mi.
Ìyá wa Asisat Nation.
Please, let's forget about her, please, everyone.
Bẹ́ẹ̀ni. So ẹ jẹ́ àtẹ, ẹ jẹ́ àmà bẹ́tò lọ. Ms, ẹ gbé ẹ bọ́ sí ẹ tóbi.
Ẹ mọ̀ já bọ́lẹ̀, ẹ filẹ̀ o, ó lè padà
Ẹ̀hún ló máa bọ́lẹ̀ fúnra ẹ. Bẹ́ẹ̀ ni, à ń jáyàn bọ́lẹ̀ fúnra ẹ ló máa bọ́lẹ̀.
So kí ni nǹkan tá a fẹ́ sọ lénìí? Kò ju pé tọ́ra máa ń gbọ́ pé wọ́n máa ń ní Muhammadu aṣíwájú ẹ̀dá, so role model àwọn kan ni. Àwa fẹ́ gbé yẹ̀wò pé ǹjẹ́ Muhammadu, tí èèyàn bá tiẹ̀ fẹ́ wá ẹni tó fẹ́ fi ṣe role model, ṣé Muhammadu ṣe role model ni? Ǹjẹ́ ẹ lè fi ṣe role model? Ẹ̀yin tẹ̀ wá ní comment section, ṣé ẹ lè fi Muhammadu, kí Muhammadu jẹ́ role model yín? So ìyẹn ni a fẹ́ sọ lénìí. So ẹlòmíì máa wí pé role model, pé kí ni ìtumọ̀ role model? So máa kà á ní Gẹ̀ẹ́sì, tó olówó Èkó á bá wa tú sí èdè abínibí. A máa wá wo àwọn nǹkan tí Muhammadu tó ṣe, àwọn nǹkan kọ̀ọ̀kan tí ó ṣe tí èèyàn á wá wò pé ǹjẹ́ ó tó, ṣó tọ́ lẹ́ni tí èèyàn fi ń ṣe role model. Wọ́n ní a wò pé kí ni.
Ms, ẹ ní sùúrù o, mo fẹ́ wọ Facebook lọ kí wọ́n lè jẹ́ díẹ̀ bẹ́ẹ̀ náà.
Ok, kíákíá. Ó dà pé woman yẹn lọ sunkún ni o.
Kò ṣe ní sunkún, ẹkún tọ́ sí.
But ẹ fílẹ̀, ẹ jẹ́ kó ra wà lókè yẹn.
Ẹ gbóhùn sókè.
Ṣé ó ti bẹ̀rẹ̀ àbí?
Mm.
Alright, so ṣé Muhammadu, ṣé ó lè jẹ́ role model? Ṣá lè fi ṣe role model? Kí ni nǹkan tá a tiẹ̀ ń pè ní role model? Wọ́n ní, ẹ máa gbọ́ o, wọ́n ní a role model is someone. Ó yá, olówó Èkó.
Ó yá, mo ń gbọ́.
A role model is someone
Wọ́n ní ẹni tá lè wà wòkọ́ṣe rere ẹni
who is looked up to as a good example
èèyàn tí a máa máa wò gẹ́gẹ́ bí ó ní àpẹẹrẹ rere lára
and is worthy of imitation.
Tó dẹ̀ tó ká ṣe bẹ́ẹ̀ nìyẹn ṣe ṣe.
They can be anyone who positively influences others
Ó máa jẹ́ ẹni tá a máa ṣe nǹkan dáadáa tí láti bó ṣe ń ṣe yẹn ká máa ran àwọn èèyàn tó wà láyìíká
through their actions and their words.
Pẹ̀lú ìwà tó bá ṣe àti ìsọ̀rọ̀ sí wọn.
So tó túmọ̀ sí pé ẹni téèyàn lè wò ní
àwòkọ́ṣe ẹ̀.
Èèyàn máa wo àwọn ìwà ẹ̀ tó wù.
Tó wù.
Ah, ẹni yìí àtàwọn ọ̀rọ̀ tó sọ, Ẹni yìí, ṣó tọ́ lẹ́ni tí èèyàn lè fi ṣàwòkọ́ṣe pé, "Ah, this is my role model"? Who is your role model? Kó wá sọ pé Muhammadu ni role model. Ṣé Muhammadu, ṣé ǹjọ́ ṣé èèyàn lè fi ṣe role model? Ṣé ẹni tá a lè fi ṣe role model ni? Àti pé ẹni tó bá fi ṣe role model gan, irú èèyàn wo la máa pè ẹni bẹ́ẹ̀? Ẹ jẹ́ ká wá wo àwọn ìwà kọ̀ọ̀kan tí Muhammadu wù, tó rán sọ pé ẹni tí èèyàn bá fẹ́ fi ṣe role model, èèyàn máa wo àwọn ìwà ẹ̀, ìwà tí ẹni yẹn wù. So ó gbọ́dọ̀ jẹ́
Ms, ẹ má bínú, alálejò kan tá a bá ti ń ka kínní ó pọ̀ díẹ̀ kí wọ́n gbóhùn sókè sí àwọn Sister Aduke Gold tá tó tẹ̀síwájú. Ẹ má bínú.
Ẹ tan mic, ẹ gbóhùn sókè.
Ẹ káàsán gbogbo ilé o.
Ẹ káàsán, ẹ káalẹ́, ẹ káàárọ̀.
So, mo ń listen sí gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ ni, so kí tó lè fi èsì tèmi lè nǹkan tí n bá lè sọ kí tó lè sọ síbẹ̀.
Ok, ẹ jẹ́ ká
Ní sọ̀rọ̀ ìjẹ́ fi wá sókè tẹ́lẹ̀.
Ẹ jẹ́ kán sì wà lókè wọn náà ṣe.
Olówó Èkó.
No, mission mi mission mission mi.
Olówó Èkó, ms Tẹ́ ẹ ti ka àdìsí ibi tí Usman tó ti sun àwọn Kùránì kọ̀ọ̀kan ná?
A ti kà, a ti kà, a ti kà.
Ẹ ti ká àbí?
Mission mi tí mo fi wá sókè, so nípa gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ ni religion, anybody tí nǹkan tí ó bá ti wù olúkálukú ló máa ṣe. So ni wípé àwọn ẹnìkan wà ńbẹ̀, wọ́n ń criticize Islam, wọ́n ń bú Kristẹni, wọ́n ń bú Mùsùlùmí, wọ́n ń bú aláwo. Ìyẹn ò ní kí olúkálukú má ṣe ẹ̀sìn tó bá fẹ́ ṣe. So kéèyàn máa jà fún ẹ̀sìn, kéèyàn máa sọ̀rọ̀ nípa ẹ̀sìn àti nǹkan tí a wí àti nǹkan tí a rí, ó normal. We are all human beings, èèyàn ní gbogbo wa, so ó normal. But nǹkan tí èmi kàn fẹ́ fàyọ ńbẹ̀ ni pé ẹ̀sìn olúkálukú, ohun tó bá wù olúkálukú ni kó máa ṣe. Èmi ń sìn Islam ni mí, mi ì tí ì rí iye èébú tó fẹ́ bú Mùsùlùmí, mi ì tí ì rí iye nǹkan tó fẹ́ sọ nípa Mùsùlùmí, nípa hadith, nípa Al-Quran. I keep being me. Mo máa ṣe nǹkan tó wù mí, nǹkan tó bá wá látọkàn mi.
Ìyá wa Àdùkẹ́, ẹ nídìí láti sọ̀rọ̀ púpọ̀ jù, so a ti mọ ibi tẹ́ ń lọ. Kí Ọlọ́run ọbẹ̀ Elédùmarè kó bá wa gún yín lẹ́mìí. Ọmọ Yorùbá ni yín àbí?
Yeah.
Tí bí Nàìjíríà ṣe wà, bí gbogbo ilẹ̀ adúláwọ̀ ṣe wà lápapọ̀ yẹn, sínú yín dùn?
Inú mi ò dùn, kò sẹ́ni tí inú ẹ̀ dùn bí gbogbo nǹkan ṣe ń lọ ní Nàìjíríà.
Kí ló wá dé, kí ló dé tó fi rí báyẹn? Àbí kí ló dé tí Saudi ò fi rí báyẹn? Kí ló dé tí Europe ò fi rí báyẹn? Kí ló dé tí Amẹ́ríkà ò fi rí báyẹn?
Ìjọba tí wọ́n ní ni.
Ìjọba ní àbí?
Ìjọba táwọn ní ni náà. Ṣé religion, ṣé
Ìjọba ti Nàìjíríà ò fi rí báyẹn?
Ṣé ẹ̀sìn ló wá jẹ́ kí Canada, kí US, kí London, kí Saudi, Oman, Qatar, gbogbo àwọn country yẹn kó rí bẹ́ẹ̀ ni?
Bẹ́ẹ̀ ni, ẹ̀sìn tí wọn ò ní ni, ẹ̀sìn tí wọn ò ní ni.
Kọ́.
Àwọn ọ̀lẹ́sìn, wọn ò lọ mọ́ṣáláṣí, wọn ò lọ church.
So ẹ wo nípa
Sí Nàìjíríà lẹ wà? Sí Nàìjíríà lẹ wà?
No, mo wà ní Canada.
Canada lẹ wà, wá o. Ṣé ẹ̀jẹ̀ ti rí ọmọ Canada kan tó ẹjọ́ ń kírun mọ́ṣáláṣí ńjọ́ kan?
Ah, wọ́n ní wọ́n máa ń lọ mọ́ṣáláṣí ń bí báyìí, bọ́ èmi
Tọ́jú ọmọ Canada, ẹ má ṣe ojúṣàájú.
Ojú ọmọ Ọmọ Canada, wọn ò ń ṣe Muslim, and again, nǹkan tó pọ̀ ní Canada.
Ẹni sùúrù, ẹni sùúrù. Ìgbà tẹ́ jẹ́ mùsùlùmí nísìn, ẹni sùúrù, ìyá mi.
Ẹ jẹ́ n ẹ jẹ́ n sọ̀rọ̀. Ẹ jẹ́ n ẹ ní sùúrù sà, ṣé bẹ́ẹ̀ lẹ bí mi pé sọ, ẹ jẹ́ n sọ̀rọ̀ nísìnyí. Canada, nǹkan tó pọ̀ ní Canada jù tẹ́pọ̀ máa ń fọwọ́ sí jù, ó ní kí obìnrin àtobìnrin kó máa ṣe ìbálòpọ̀, ọkùnrin àtọkùnrin kó máa ṣe kinní kan, fàyè gbà gan lẹ̀ yìí.
Ìyá.
Tí ẹ̀yin Yorùbá tẹ̀dẹ̀ lè fàyè gbà nílùú tá a wà, sí olúkálukú pẹ̀lú àṣẹ oníkálukú pẹ̀lú
Yes, ìyá mi, ìyá mi, ẹ má bínú. Ṣe rí ẹni ní Canada tẹ wà ẹ́ ń sìn, ọkùnrin àtọkùnrin máa ń bára wọn sùn, obìnrin àtobìnrin máa ń bára wọn.
Dáadáa, kódà bí wọ́n fi wọ́n ṣáájú
Ṣé dẹ̀ mọ̀, ẹni sùúrù, ṣé mọ̀ pé ìlú tẹ̀ ń gbé yẹn, Allah ò fọwọ́ sí?
Allah ò fọwọ́ sí.
Bẹ́ẹ̀ ni.
Wow. Lọ́nà wo?
Ṣé mọ̀ pé ìlú tẹ̀ ń gbé yẹn, kò sí ìrun tẹ fẹ́ kí, kò sí àwẹ̀ tẹ fẹ́ gbà, ẹ sì máa wọnú náà, ẹ máa wọnú náà Jahannama ni.
So ẹ̀yin ni secretary wọn mi.
No, ẹni sùúrù, àlàyé ni. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ní mi ìmọ̀.
Òun náà ni mò ń sọ pé ẹ̀yin ni secretary wọn sà.
Ẹni sùúrù, ìyá mi, ẹni sùúrù. Tábàjọ ń sọ̀rọ̀, wọn ò ní gbádùn wa, ẹni ò ní gbádùn mi.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ṣe wà yìí sí.
Àkànbí, kán má gbàgbé wípé géètì tí wọ́n ní wọ́n ń ṣe yẹn, wọ́n rí èèyàn fi jọ o.
Bẹ́ẹ̀ ni,
Ẹsẹ̀ mà.
Bí ò sọ fún wọn débẹ̀, Muhammadu dòdì èèyàn so.
Bẹ́ẹ̀ ni, nǹkan tó mi fẹ́ fàyọ ńbẹ̀ ni pé
Alihamdulilayi, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tẹ́ bá sọ bẹ́ẹ̀. So I keep being Muslim.
nǹkan tó mi fẹ́ fàyọ fún yín bẹ̀ ni pé Canada tẹ wà yẹn, aláàlẹ́ ni ẹ pẹ̀lú Kìrìsìtẹ́nì.
Not only Canada, it's all Western world.
Ẹni sùúrù.
Yeah.
Ẹni sùúrù. Allah ń sọ pé ẹni tó bá bá Júù àbí Kìrìsìtẹ́nì ṣe, tẹ́ ẹ̀ mọ mi ìlú wọn, tẹ́ ẹ̀ ń bá wọn jẹ, tẹ́ ẹ̀ ń bá wọn mu, ó lẹ́ni òfò, ẹni àdánù ni.
Ànábì ló sọ bẹ́ẹ̀.
Allah ló sọ bẹ́ẹ̀.
Allah Allah ló sọ bẹ́ẹ̀.
Allah ló sọ bẹ́ẹ̀.
Allah ló sọ bẹ́ẹ̀, àtànábì, ànábì lọ, Allah fi rẹ́ Jìbìrìlù, Jìbìrìlù jíṣẹ́ fún Mọ̀mọ́dù.
So ẹ wá jẹ́ kí ẹ jẹ́ kọ́ ọjọ́ kọjọ́ tó, àbí báwọn náà ṣe ń sọ, kí wá lọ sí tí bá ti wá kú, tó bá tásìkò tí bá kú, ẹ jẹ́ kọ́ lọ́wọ́.
No, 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 àwa ń sọ fún yín lé ayé yìí, kẹmọ́ padà kẹmọ́ dẹni òfò, ẹni àdánù wájú Allah. Ìkọtàlá àkọsílẹ̀ Allah ni Kùránì, ẹ̀ sábà pọ̀rọ̀ ẹnu Allah ni. Allah wa ń sọ pé ẹni tó bá bá Kìrìsìtẹ́nì àtàwọn Júù ṣe, ẹni òfò, ẹni àdánù.
Èmi ò wá mọ bí tẹ̀yin ti wá rí àdìsí ti yín o, bóyá orí net ni àbí orí social media, I don't know.
Quran ló sọ bẹ́ẹ̀.
Ms ẹ gbé jáde Quran 551.
Quran ló sọ bẹ́ẹ̀. Ẹ̀yin náà ẹ sí Quran yẹn lọ́dọ̀ yín.
Mo ò tí ì àṣẹ.
Quran 54, ẹ̀yin náà ẹ sí lọ́dọ̀ yín. Tẹ́ bá jẹ́ Muslim, ẹ sí lọ́dọ̀ yín, kájọ kà mí báyìí. So nǹkan táwa ń ṣe, ìyá Àdùkẹ́, à ń ṣe nǹkan yìí kò, thank God pé wà ní Canada. Tó wá jẹ́ pé Islam àbí Christian wọ́n gbé sórí ń bẹ̀ yẹn sí ìlú wọn máa wà òkè báyẹn. Ẹ̀yin náà ẹ wo àwọn brọ́dà wa tẹ́ ń pè láàfáà lẹ̀ Yorùbá, látòrí Mídìní Ọ̀fà, Sulemanu Faruku, Ìmúránì Ẹlẹ́hà, gbogbo wọn yẹn. Tó bá jẹ́ pé wọ́n bá ṣe nǹkan dáadáa kalẹ̀ pẹ̀lú ọjọ́ orí wọn yẹn, sírú wa àyítájábúrò wọn yìí sá máa wà nílùú òyìnbó tá à ń ṣẹrú òyìnbó. Bí àkókò tó yẹ kí wọ́n fi bíúdì ọjọ́ iwájú wa, àwa tájábúrò wọn, tájọ́ mọ wọn yìí, ẹ̀sìn náà fi ń polówó fáwọn ìyá wa, fáwọn búrọ́dà wa. Àwa náà wá dàgbà, àbá nǹkan kan, àwa ń ṣe ẹrú lu òyìnbó. Ẹrú táwa ń ṣe lóyìnbó, Allah tó ní ẹ̀sìn Islam ó ní ká má bá àwọn òyìnbó ṣe. Pé mùsùlùmí tá a bá jẹ́ mọ̀ wáyé, mùsùlùmí ni mí, mùsùlùmí lolówó Èkó, mùsùlùmí lẹ́mẹ̀s, mùsùlùmí ni ọba àsọ̀lá, mùsùlùmí ni ìyá múlíká, mùsùlùmí ni gbogbo wa tá a wà mí bàtà dẹ̀ ní evidence láti prove fún yín. Allah wa ní ká má bá wọn ṣe. Bí mo ṣe wà yìí, mo ti gbélé Arábù rí, wọn ò fún mi ní 6 months, 6 months document 6 months nílùú wọn ò fún mi. Ká tó wá pé wọ́n fún mi ní 2 years. Mo wá délùú àwọn Kìrìsìtẹ́nì, mo láǹfààní àti bímọ sí bíbáyìí, níyàwó sí bíbáyìí, mo ń gbégbèsè ayé rọrùn. Bẹ́ẹ̀ Allah tó wá ní kí wọ́n bá àwọn people yìí ṣe, mo gbèlú Allah, kò sí ìrọ̀rùn kankan tí mo bá pàdé mẹ́. So kí ni wá ní àǹfààní pé mò ń ṣe ẹ̀sìn Allah, táwọn tí Allah gbé ẹ̀sìn nílé lọ́wọ́, tí wọ́n dá àwọn Àràbù, tí wọ́n ò fẹ́ràn èmi, tí wọ́n polú ẹ̀sìn wọn fún? So nǹkan tá à ń sọ just is a common sense. Àwọn òpin kẹ kúrò nínú Islam, but ẹ ríra yín gẹ́gẹ́ bí ọmọ
Àmì tí ẹ lè kúrò sá.
Ọ̀ya.
Yorùbá, tẹjọ́ ọmọ Yorùbá.
Ẹ dákun, ẹ jẹ́ ká ka àyà Kùránì yẹn fún wọn.
Humanity is first. Ẹ má fi ẹ̀sìn báyé ara yín jẹ́.
Èyí sọ fún ara wọn.
Ẹ jẹ́ ká ka àyà Kùránì yẹn fún wọn.
Àníbẹ́sẹ̀ wà ní ṣe lè sọ èrè obìnrin fún wa lálùjọ, ẹ lè sọ èrè tóbìnrin nínú Islam fún wa.
Ó ti ń pọ̀ díẹ̀ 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 díẹ̀. Àkànbí, ẹ ká kọ́ jọ ẹyọ kan díẹ̀ díẹ̀, you get.
Ok, ya.
Ìyá wa Àdùkẹ́.
Mo kún gbọ́ yín.
Ẹ sọ fún yín, ẹ sọ pé ẹ ò lè kúrò ní Islam, fine, àwa sọ pé kẹ́ kúrò. Àwa Ẹ má worry, ẹ má wulẹ̀ bẹ́ẹ̀ ṣe ń sọ pé lágbára Ọlọ́run yẹn, tó Ọlọ́run yàtọ̀ sáàlà tẹ̀ ń sìn.
Lágbára Ọlọ́run.
These are things you don't know.
Èwo ni Ọlọ́run ní yàtọ̀ sáàlà?
Ẹ drop ilé ìjàre tó tiẹ̀ lọ́pọlọ kankan yìí.
AZ AZ Nation, just keep quiet. Ẹ jẹ́ ká bá ẹni tá a fẹ́ bá sọ̀rọ̀ ká bá.
Wọ́n ló sọ pé nothing for Àdùkẹ́ wèrè.
Kò sí tẹ̀lé fún a lè kú òun bẹ́ẹ̀.
Nothing for Àdùkẹ́ wèrè, yálà yẹ wèrè. Tí n bá sọ̀rọ̀ pé mo dẹ́s àbí tí ohùn mi bá lọ̀lẹ̀ pé mo jẹ́ fool.
Ẹ a ò sọ pé kẹ́ kúrò. Àdùkẹ́ Àdùkẹ́ Àdùkẹ́, ẹ máa wo comment section.
Ẹ fò ayé ìwé máa bàjẹ́ ní òní
Ms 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 ẹ má jí ká rọ́ọ̀bù kìíní, ẹ ka Kùrán yẹn fún wọn kán gbọ́ ìkan ẹja sí kó clean.
Ọbaṣọlá ìkà.
Ọbaṣọlá, ẹ bá wa kà á lára.
Lórí burúkú ní ìyá tó bí ẹ, ìyá
Ọ̀ya.
Bá wa ká
tó fìdí bú ẹ.
Olórí Olórí Àdùkẹ́. Olórí Àdùkẹ́, ẹ má bínú.
Olórí Àdùkẹ́, ẹ̀yin náà tap àwọn tó máa ń bú yín ní comment, ẹ comment ẹ má sọ nígbà yẹn fáwọn òbí yín bí.
Ẹ má bínú. Ẹ má bínú. Ẹ má bínú. Tẹ kún àbóyín bí so ọ̀nà comment náà ni. Yá àyà Kùránì yẹn, Quran 551 ni, so ẹ̀yin náà lè sí lọ́dọ̀ yín bẹ́ẹ̀ yẹn tẹ́yìn náà ó wò. So Àlùkùránì ní yá ayọ́ alladhina amanu, àpè ẹ̀yin tẹ́ nígbàgbọ́ lódodo, Látàtà ìsúlì Yahuda, ẹ má mú àwọn Júù wà Nasara àtàwọn Christian auliya ní ọ̀rẹ́ ayò, báàdùkún auliya hubadin, àwọn náà nìkan máa bára wọn ṣọ̀rẹ́ ayò. Wàmọ́ yàtà wàlà minkum, ẹni tó bá wá ṣe irú ẹ̀ nínú yín, wọ́n sọ pé kọ́ńtírì ilé kọ́ńtírì Kìrìsìtẹ́nì ni, ó wá lọ ọbẹ̀, wọ́n ní kíní ilé àwọn Kìrìsìtẹ́nì ló ní àbáwọn Júù ló ní, tí ètí ṣe pé kọ́ńtírì mùsùlùmí, ó wá gbìyànjú, ó wá lọ ọbẹ̀, àbó ṣe nǹkan, àbó dà papọ̀ mọ́ wọn, fàyínà wúmi ní ìwọ náà ti dára wọn nìyẹn o. Iná láàlá ayé adélọ́kọ́ ọmọ sọ̀lìmín aláàdẹ lóhun ó òun ò ní fọ̀nà mọ́ alábòsí. Sọdáàmìnà alátijọ́ máa yé yín pé òun ò fẹ́ jẹ́ kẹ́ associate mọ́ gbogbo nǹkan tó jọ bẹ́ẹ̀ tó jọ̀dọ̀ wọn.
So ẹni bá ti associate mọ́ Christian, Jews, tó ti bá wọn ṣe tàbí tó lọ sílùú wọn, irú ẹni bẹ́ẹ̀ alábòsí ni wọ́n. Ẹni tó bá dẹ̀ jẹ́
Ẹ̀hún ms, kí wàá ní Allah sọ pé ẹni tó bá ti bá àwọn Christian ṣe, kí ló sọ? Ṣe rántí?
Àwọn náà máa fi kó náà inú náà ni.
No, ó ní òun wọn ò ní nǹkan kan ṣe pẹ̀lú òun. Ẹ gbé jáde ní Quran 3:28. Allah sọ nísàlẹ̀ ibẹ̀ pé ẹni tó bá ti wá bá wọn ṣe o, kò ní nǹkan kan ṣe pẹ̀lú òun. So àwọn èèyàn wa tó jẹ́ Muslim, a máa ń fẹ́ ká máa rí wọn kọ́ máa ní àwọn ń gbé ní Qatar, àwọn ń gbé ní Palestine, Afghanistan, Iraq, Somali, Chad, Sudan. Àwọn ibi tó yẹ kẹ́ máa gbé nìyẹn, bíi Niger. Àwọn ìlú tó bá jẹ́ ìlú Kìrìsìtẹ́nì, kò yẹ kó máa lọ bẹ̀ rárá. Europe, America, ó yẹ kẹ́ máa gé ní ìyẹn ẹ̀yin Muslim. Àyàfi alábòsí nìkan ló máa lọ gbé nílùú Christian láwa máa ní ẹ Allah sọ pé, Allah ti sọ pé kó má bá wọn ṣe, má mú wọn lọ́rẹ̀ẹ́, má mú wọn lálábàáṣe. Ó ní wọn ò gbọ́dọ̀ jẹ́ tíṣà ọmọ ẹ̀ gan. Ọmọ ẹ̀ máa rí ń bẹ̀, ó ní ó lò pé guardian. Ó túmọ̀ sí wọn ò gbọ́dọ̀ jẹ́ tíṣà ọmọ ẹ̀, ó ò gbọ́dọ̀ ní wọn ní dókítọ̀, ó ò gbọ́dọ̀ ní wọn lálábàáṣe kankan.
Ó yẹ bá wa ka ilé Ọbaṣọlá.
So fún ìdí èyí, ẹ̀yin Muslim tí ó bá ń ṣe àbòsí, Iran, Iraq, Syria ló yẹ kẹ́ máa lọ, àbí kẹ́ máa gbé ní Dubai, Saudi Arabia, Libya, Morocco, Algeria. Àwọn ọbẹ̀ yẹn ló yẹ kẹ́ máa lọ. Àmọ́ torí àbòsí, ẹ máa lẹ́ ẹ fẹ́ fẹ̀sìn Islam lẹ̀, àmọ́ ẹ dẹ̀ fẹ́ lọ gbé ìlú ilẹ̀ tààlà àti gbé bú. Ẹni tí ó bá ti gba Quran gbọ́ tó lóun tẹ̀ láàlá kò ń ṣe Muslim.
Funny enough, àwọn Christian country yìí, Àwọn Canada, US, America gbogbo ló máa fún wọn lásàlẹ̀ wọn.
Ẹ lè ka bíbá ms.
Àwọn Arab country yẹn ò lè ever fún wọn láyé.
Quran 3:28, Alukurani ní láyà tayisi lèmọ́mìnú kafirina hauliya hamidun lèmọ́mìnín. Ìyẹn ni wípé gbogbo wọn tó bá ti jẹ́ mọ̀mìnì, láyà tayisi, ò gbọ́dọ̀ mú káfìrínà, àwọn kèfèrí tí wọ́n nígbàgbọ́ nínú Allah, tí wọ́n bá yín kírun, tí wọ́n rìn ojú ọ̀nà tá Allah ní kí wọ́n rìn, ò gbọ́dọ̀ mú wọn ní guidance. Olo ẹni tẹ́ ìjọ mọ bára yín ṣe papọ̀, ẹ̀yin tọ́mi sọ́nà, ẹ̀yin báwo ló ṣe ń ṣe, ọ̀nà wo lọ gbà?
Bíi dókítọ̀, tíṣà, lọ́ọ̀yà, gbogbo nǹkan.
bíi dókítọ̀, bíi Tíṣà, lọ́ọ̀yà, ó gbọ́dọ̀ mú wọn gẹ́gẹ́ bíi guidance. Mindunil mùmíní, àyàfi kó jẹ́ mùmíní nìkan. Ó wá ní wàmọ́ yẹ̀fọ́ alzalika, ẹni tó bá lọ ṣe irú ẹ̀, falẹ́sà mínà láì fi ṣe òní kankan lọ́dọ̀ alámọ̀. Gbogbo òórùn rẹ fù, àwẹ̀ rẹ tó gbà, sàká rẹ tó yọ, gbogbo nǹkan tó níyẹnyẹn, ò ní nǹkan kan lọ́dọ̀ alámọ̀. Ilà antataku mi ní òtùkọ́ tán, àfi kó máa bá wọn ṣe pẹ̀lú ẹ̀tàn. Wọ́n yóò azidukum Allahu nafsa wa ila Allahil masir. So bó ṣe rí nìyẹn.
So ìyá wa Àdúpẹ́ Gold.
So ms, ẹ jẹ́ àtẹ̀síwájú ká máa gbé tó wa lọ.
Pẹ̀lú nǹkan tí a kà yẹn, ẹ̀yin náà ẹ fi ṣe ara yín gbọ́ fún ara yín. Allah yẹn, ṣé òun ló tún dá àwọn Christian tó fi sọ wípé ẹ̀yin tẹ́ bá jẹ́ Muslim, ẹ má bá Christian ṣe? Ṣé Allah yẹn ló dá Christian?
But nípa pé kí Muslim má bá Christian ṣe, this is my first time tí mò ń gbọ́ o.
Ẹ ṣe torí ẹ̀ mo ṣe sọ fún ṣé a lè ka nǹkan
Ms ń sọ fún wọn kí wọ́n sí Quran yẹn lọ́dọ̀ wọn.
So ms, ẹ wá ṣe báyìí pẹ̀lú nǹkan tọ́lọ́wọ̀n gbórí yẹn, ẹ fún wọn ní Ok.
Mo wà ń bí mo wà ń bí iṣẹ́ so mi ì sí nílé.
So ms, ẹ fún wọn ní Quran 9:29.
Mo wà
Tẹ bá ti ka bẹ̀ yẹn, wá sí tẹ̀sí rẹ̀ bí Allah ṣe ní kí Muslim kọ́ máa bá Christian jà.
Ẹ máa olóyè Èkó, ẹni kọ́ máa kọ́ kalẹ̀ tó bá délé kẹta.
Àrí máa kọ́ kalẹ̀ ń bí iṣẹ́.
Ẹnu wọn lọ́wọ́n wà níbi iṣẹ́ àkànbí ẹ fi bí á létà wọ́n lè padà rí tó bá gé síta. So ẹ ṣí Quran 9:29, Tẹ bá rí tó bá ń sọ fún yín pé ẹ̀sìn Islam, pé ẹ̀sìn ìrọ̀rùn ni, kò ní peace, kò ní rọrùn. Nǹkan tí Islam dálé ni pé kó dalẹ̀, kó lọ bá àwọn èèyàn pé ẹ gba ẹ̀sìn àwọn kọ́ wọn pa yín. Níbí báyìí sìn, ẹ máa rí kò só ogun òṣẹlẹ̀ o, a máa kà á fún yín. Quran 9:29.
Àkótí ẹ̀ lè Sógun òun náà mo sọ láti ilẹ̀ náà mo ní no matter anything tí bá sọ nípa ẹ̀ Mùsùlùmí sì lèmi.
No, no no nǹkan tí mo sọ yé yín, nǹkan tí mo sọ yé yín. Ẹ̀hún Sister Àdùkẹ́, mò ń sọ pé kò ń ṣe pé bí ogun kan ń ṣẹlẹ̀.
So mi ò lè kúrò ńbẹ̀.
Nǹkan tí Allah sọ fún àwọn Muslim la fẹ́ kà síta fún yín. Quran 9:29 yẹn, ó ní káwọn Muslim kó máa bá Christian jà. A máa kà fún yín sìn, ẹ máa rí. Ẹ lè ká fún Ọbaṣọlá.
Ọbaṣọlá, ẹ tún bá wa kà gbọ́.
Quran náà kà fún yín o, kò ń ṣàdísì o.
Quran la máa lò fún yín torí ẹ ládìsí tá
Ẹ̀yin náà ẹ lè lọ wò ó, ẹ lè lọ wò fún alára yín. Quran 9:29 lẹ́ ń wò yìí. Alukurani ní kọ́ọ̀tìlú lẹ́dínà láyùmínúnà bìlà, máa jà lógun, máa bá jà, máa fara ní àlẹ́dí láyùmínúnà bìlà, àwọn tí wọ́n nígbàgbọ́ nínú Allah, wàlá bil yawmil akhiri, wọn àtún nígbàgbọ́ nínú ọjọ́ kan yìí, wàlá yuharimuna, wọn àṣẹléwọ̀ mọ́ àràmàláwù ntí Allah ní ntí Allah ṣe léwọ̀, wọn àṣe kínní yẹn léwọ̀.
But wọn Christian tẹ́yìn sọ pé wọ́n ń dárúkọ yìí, wọn ò dárúkọ Christian, ẹ̀ ń cause confusion láàrin
Ẹ máa rí, ẹ máa gbọ́, ẹ jẹ́ kó kà á tán. Tó bá ti kà á délẹ̀, wọ́n máa fi hàn yín délẹ̀. Ẹ má ṣe yọ̀nù. Mo fẹ́ kọ́kọ́ kà á wò, kì í ṣe ẹ̀hún a kì í dọwọ́ rú bíbá. Ẹ jẹ́ kó kà á délẹ̀, ẹ máa rí ibi tó ti kọ pé Christian, ẹ máa rí, ẹ má bínú ìyá wa.
Olówó Èkó, Next time bá fẹ́ sọ àràbù máa ń sọ yíkìyíkì, a kì í ṣe yíkìyíkì.
Ẹ lápẹ́ ọmọ Yorùbá, gbogbo àwọn èdè Àràbù yẹn àfẹ́ máa lò, àfẹ́ máa ẹ ṣe. Ó yá, ẹ̀ka tán ká wá fi tẹ̀síìrì.
Wárọ̀súlùhù, àti òjíṣẹ́ rẹ̀. Yẹn ni wípé àwọn tí wọ́n tẹ̀lé tí Allah ní kí wọ́n tẹ̀lé, ní tí Allah sọ fún wọn pé ẹ gbọ́dọ̀ ṣe, wọ́n tún ń ṣe kinní yẹn. Allah ní kó máa bá, Allah ní rẹ̀ Muhammad máa bá wọn jà. Wàlá yùdí ní nàdínà làákọ̀, torí pé wọ́n sún mọ́ ẹ̀sìn òdodo. Mínà lẹ́zínà wútùlì kìtàbà, nínú àwọn tá a ti fún ní ìwé tẹ́lẹ̀. Àwọn wo ni wọ́n ti fún ní ìwé tẹ́lẹ̀ yẹn? Òun náà làwọn bíi tí wọ́n tẹ̀lé ọmọlẹ́yìn Jésù, wọ́n ti fún wọn ní ìwé tẹ́lẹ̀. So má bá wọn ṣe nìyẹn. So àtàyù tú jìsí àtàwọn títí tí wàá máa fi gba owó ọ̀yà lọ́wọ́ wọn. Àwọn tó bá ti rí mú nínú wọn, máa gba ránṣàn lọ́wọ́ wọn, àyà díhìn lọ́wọ́ wọn, wàá ń sọ gìrì ń sọ wọn dẹni yẹpẹrẹ, máìnà wọn, mọ̀jẹ̀ kan jẹ́ nǹkan kan mọ́. So àwọn kan lè tú sí pé ẹni wọn á pọ̀ lórílẹ̀ torí pé wọ́n kéré láti ní kó máa gbowó lọ́wọ́ wọn. So bó ṣe rí nìyẹn.
Ẹ wá bá wọn gbé jáde pẹ̀lú tẹ̀síìrì báyẹn, kọ́ rí bó ṣe kọ́ sí pé Christian, wọ́n ṣàlàyé ẹ̀ dáadáa. So ẹ ka ms, ẹ jẹ́ ń kà á tú fún wọn. Ẹ lè screenshot ẹ̀, ìyá wa, kẹ́ lọ wò.
Ẹ máa gbọ́. Ṣé ẹ rí eléyìí tá a fẹ́ kà yìí, òun ni tefsir àwọn àyà tá à ń kà yẹn. So mo fẹ́ ka tefsir Ibn Abbas, òun ló wà ní òkè yẹn. Ẹ lè screenshot ẹ mà. Ó ní, "Fight against such of those who have been given the scripture."
Ẹ lọ bá àwọn tí wọ́n ti fún níwèé jà, ìyẹn Bíbélì àti Tọ̀rà.
The The Jews and the Christians.
Àwọn Júù, ẹ lọ bá wọn jà. Àtàwọn Kìrìsìtẹ́nì, ẹ lọ bá wọn jà.
Because as believe not in Allah nor last day,
Torí wọn ò ní gbàgbọ́ nínú Allah àti ọjọ́ kẹyìn, ẹ lọ bá wọn jà.
Nor in the bliss of paradise.
Torí ẹ ṣáà lọ bá wọn jà. Ibi tá a fẹ́ lò nìyẹn. Mso ẹ wá fún wọn ní bí lè ṣe yé wọn sìn, wọ́n lè máa mọ̀ òun láfi sọ pé ẹlòmíì, àwọn èèyàn wa tó bá wá, kò ṣe pa wá ń bá Mùsùlùmí jà. Nǹkan tí àfa ò lè kà làwa ń kà síta fáwọn èèyàn wa ní èdè Yorùbá kó lè bá yé wọn, torí èdè tó lọ́lá jù lágbàáyé nìyẹn. Aláwọn èèyàn wa àmì tó yẹ pé wọn ò gbọ́ rí pé ànábì àti Allah ní kí ọkọ lù ìyàwó ẹ̀, la fi ní pé a máa máa kà síta kọ́ máa mọ̀. Irú ìyàwó à ń sìn, wọ́n lè máa mọ̀ pé Allah àtànábì ti ní kọ́kọ́ lù ìyàwó. So ms ẹgbẹ́ síta báyìí fún wọn. Àwọn nǹkan wà tó bá wá ń gbà mí, a lè kẹfìsì Islam lẹ, àmọ́ ṣé mọ nǹkan tẹ̀ ń ṣe? Ṣé mọ nǹkan tó wà ní ìwé tẹ̀ ń kà tẹ́lẹ̀ fi ń gbàdúrà? Ṣé tí ẹ mọ̀ pé àwọn nǹkan tẹ́ ń pè ládùúrà yẹn kò kí ń ṣe àdúrà? So àwọn nǹkan tá à ń gbìyànjú àti ní kẹ́ ẹ mọ̀ nìyẹn. Àwọn òwò abáyọ̀ pé fẹ̀sìn Islam lẹ̀, tó bá rùn kó ṣe, àmọ́ kó kàn mọ̀ nǹkan tó wà ń bẹ̀ pé nǹkan tí mò ń ṣe o, báyìí báyìí ló wà ń bẹ̀ o.
Bẹ́ẹ̀ ni àìṣe Islam náà ni màá ṣe bọ̀, mo ní láti mọ àwọn nǹkan tó wà níbẹ̀.
So nǹkan tó bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni Ẹ̀hẹ́, kẹ́kàn mọ́ náà ni àníkẹ́ máa filẹ̀.
I will die in Islam, yeah.
Ẹ máa ṣe lọ́bọ̀ kẹ́kàn mọ̀.
Inshallah, mo máa ṣe.
Tá a bá ṣe lè tọ́nà alẹ́ tó sọ fún yín bẹ́ẹ̀ ṣe máa wọná. Ẹni tó ṣe Islam ó máa kọ́kọ́ jóná tó tó lọ sálùjọ náà. A máa kà fún yín.
Ẹ̀yin náà dẹ̀ máa Ẹ̀yin náà dẹ̀ máa wà lẹ́jọ́ náà dàrú.
Èmi ò ṣe Muslim, èmi ò lè ẹni tó tá a bá kabẹ̀ fún yín, ó máa yé yín. Allah ló dájọ́ àwọn Muslim.
Ó wá ní tán tó lọ àlùjọ náà, wọ́n máa kọ́kọ́ jóná. A máa kà á fún yín tá a bá ṣe tán. Èmi ò ń ṣe Muslim, so kò sí bí èmi àtàlá ní business.
Nǹkan tó wà ń bẹ̀ bíbá igan wọ́n ń jókòó náà ni. So
No, ẹni sùúrù, mo mọ̀ wọ́n lè máa jókòó, ètò tọ̀ wọn nìyẹn, máa gbọ́ lọ́dọ̀ tiwa, wọn ń jókòó. So Allah, ẹni ẹ jẹ́ n ṣàlàyé bẹ̀ fún yín.
We move.
Allah pẹ̀lú àwọn tó ń tẹ̀lé, ó máa kọ́kọ́ jó wọn ná tó mú wọn lọ sí àlùjọ náà. Bó ṣe sọ nìyẹn. Èmi ò tẹ̀lé Allah, báwo ló ṣe wá fẹ́ jó mi ná? Ṣó lè tiẹ̀ wojú mi tó bá rí mi ni? Màá gbá etí ẹ̀ pa etí ẹ̀ àdì.
Wọn bí
So ẹ jẹ́ ká ka ibẹ̀ yẹn fún yín bí ọkọ ṣe máa lù yín, àádẹ́ ká bẹ́ ṣe máa jóná.
How we take collect visa?
Àádẹ́ ká bẹ́ ṣe máa jóná. Ẹ má wo comment, ẹ má bínú ìyá wa. Àádẹ́ ká bẹ́ ṣe máa jóná tẹ́ tó lọ sí àlùjọ náà. Ẹ ṣé.
Ẹ àjọ máa jóná pọ̀ náà ni. Ẹ máa
Alẹ́ mi ò tẹ̀lé àlá, báwo ni fẹ́ bá yín jóná?
Kò sí bẹ́ẹ̀ ṣe ní jóná.
Èmi ò lè jóná, mi tẹ̀lé àlá.
No, one minute, Sister Aduke, nǹkan kan tí a máa ka kí ni fún yín, but nǹkan kan tí ṣẹ́rí wo nǹkan tá à ń sọ fún yín.
Tẹ́ bá kà á, kò nídìí pé ẹ fẹ́ máa insult èèyàn. Ẹ fi ẹni tó jóná látẹni tí ò jóná.
Ẹ ṣe sùúrù.
Tẹ́ bá sọ pé máa jóná, ẹ̀yin gan máa jóná.
Àbú yín mi bú yín ìyá Àdùkẹ́. Ẹ má ẹ ó yẹ, ẹ má bínú, ẹ má bínú, mi bú yín, nǹkan tó kọ sínú
Náà ẹ má sọ bẹ́ẹ̀, ẹ̀yin náà máa jóná. Ẹ kà nǹkan tẹ́ fẹ́ kà.
Ok, ẹ má bínú, ó yẹ, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú.
A máa ka ẹ̀kọ́ yẹn kí n
Wọ́n ti tèkè yín sọ, ẹ má bínú, ẹ má bínú, bàbá ìyàwó.
Ẹ kí n chip in one thing.
Ẹ̀rù ló ti bà ó.
Sister Aduke, one thing tí mo fẹ́ kẹ́ mọ̀, gbogbo nǹkan tá à ń sọ ń bí bó ṣe wà nínú ìwé ni àwọn àáfàá ò ní kà fún yín.
Ẹ̀yin
Ẹlẹ́ẹ̀kejì, ń bọ̀ bá ṣe
ms nígbà tálùkùránì ní wáyílún, ègún ìyá Allah kó máa bá wọn, lìkúlì wáyílún lìkúlì wùmọ́sà tí ń lùmọ́sà alẹ́ tí jàmá àmàlà wà àdáda ó sọ yùn bẹ́ẹ̀ wọn. Ó tún wá ní ègún ìyá Ọlọ́run kó máa bá àwọn tí wọ́n ń ra irun láre.
Yàrá.
Ẹ̀yin Allah tún wá ní kí ìyá Allah máa bá àwọn tí wọ́n kírun lásìkò tó yẹ kí wọ́n máa kí. Ègún ìyà kọ́ ló wí ń bẹ̀ yẹn. Ó sẹ́ẹ̀rù bá Allah bá yín mú kékeré ni? Allah ò mọ̀ bá yín mú kékeré. Ah.
Ẹ ṣáà ẹ jẹ́
Ms, ó yẹ ms, ẹ yẹ ẹka ká lọ ka bọ́ ṣe máa bí.
Ibi tí Allah bá ti wù ú ni kó ti mú. Ẹ ṣáà fi bẹ́ẹ̀.
Ẹ̀hún ms, ẹka bíbá ẹka wa lọ ka bí àwọn Muslim, ok, bí wọ́n ṣe máa lọ sí àlùjọ náà. So mi ìfẹ́ kọ́ tí wọ́n yẹn sọ̀tọ̀ mọ́, ó yá.
Ìyá Àdùkẹ́, àwọn ò sọ pé kẹ́ kúrò nínú ẹ̀sìn Sàúdí.
Bàbá Àdùkẹ́.
Nǹkan tá à ń jí kó yé yín ni pé Allah náà ní tọ́lábùlù ilimu faridatu. Ó ní wá ẹni ó ní kẹ́ mọ ohun tó ń jẹ́ Allah.
Kò sí problem. Wàláì, mò ń gbọ́ ọ̀rọ̀ yín pátá, mò ń gbádùn. Ṣebí ẹnu náà la fi ń sọ.
Tó àwọn ṣe
Wàláì, mò ń gbádùn ẹ̀. Ẹnu la fi ń sọ̀nà.
Ẹja ṣe séwù fákànbí, séwù àkànbí séwù.
Mo lù yín lọ́gọ̀ọ́ ẹnu, mo lù yín lọ́gọ̀ọ́ ẹnu.
Ẹnu la fi ń sọ̀nà. Mò ń gbádùn ọ̀rọ̀ yín náà.
A kàn fẹ́ kẹ́ mọ̀ pé Allah àwọn mùsùlùmí nìkan òun ni Ọlọ́run àwọn mùsùlùmí nìkan ni. Àwọn wo dẹ̀ làwọn mùsùlùmí? Àwọn Arabs, kò kan aláwọ̀ dúdú. So Allah ó yàtọ̀ sí Ọlọ́run àwọn Kìrìsìtẹ́nì. Ọlọ́run àwọn Kìrìsìtẹ́nì Yahweh ni. So Allah ó yàtọ̀ sí Ọlọ́run tọ̀dọ̀ tiwa, Olódùmarè. Ó ti yé yín báyẹn?
So Yahweh tún yàtọ̀ sí Elédùmarè náà.
Ó yàtọ̀, àà, ó yàtọ̀. Sẹ́yìn òrí bí ló ti sọ pé kẹ́ máa bá Christian jà ni? Ṣẹ́yìn ṣẹ́ mọ̀ ni? Ó yàtọ̀. 99 names of Allah, ṣe gbọ́ Yahweh ń bẹ̀ ni? Ṣe gbọ́ Jehovah ń bẹ̀ ni? Ó yàtọ̀, Ọlọ́run ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹ ṣe sùúrù, Mr Cleric. Ẹ
Ms, ẹ gbé ẹja kàwọn tá a fẹ́ kà, èmi ò akànká fún wọn ni.
Ó ní men are the caretakers of women.
Ọkọ ló lówó orí aya.
As men have been provisioned by Allah over women.
Nígbà tí wọ́n ti ṣe ọkọ pé kó ṣàjẹ́ ẹlẹ́tọ̀ọ́ fún ìyàwó ẹ̀.
And tasked with supporting them financially.
Kó dẹ̀ máa tọ́jú ìyàwó ẹ̀ pẹ̀lú àwọn owó tó ní.
And righteous women are devoutly obedient.
Àwọn obìnrin tó gbọ́ wọn sọ̀kan wọn lẹ́nu àwọn obìnrin tó dáa.
When alone.
Tó yẹ pé tó bá dá wà.
Protective of what Allah has entrusted them with.
Tí wọ́n máa dáàbò bo nǹkan tí Allah pèsè fọ́kọ wọn.
And if you sense ill conduct from your women,
Tí o bá fura sí ìyàwó rẹ,
advise them first.
Kọ́kọ́ bá sọ̀rọ̀.
If they persist,
Tí ó bá gbọ́ tó yarí,
do not share their beds.
Fi ibùsùn dùn, má bàa sùn.
But if they still persist,
Tí ó bá tún wá gbọ́,
then discipline them.
Kó na orí ẹ̀fọ́, kó na ilé ayé ẹ̀ bàjẹ́.
Ìyá Àdùkẹ́, nǹkan tó ń kà ń bẹ̀ yẹn tó bá yé yín dáadáa ni pé báwo ni Allah tó lóun dá ayé àtọ̀run, ọdọkùnrin ó dóbìnrin.
So ms ẹ ṣó bí àwọn Muslim ṣe máa jóná.
Kíyàwó yín Ọkọ yín tó bá kọ̀ fura sí yín lásán, kó forun dùn yín.
Ẹ lọ bẹ̀.
Ah, ẹ̀yin olówó Èkó, ẹ wá mọ tó fọ́ ni kíní o iwájú orí tí wọ́n tètè fi dá àǹtí Àdùkẹ́ mọ̀ yẹn, ó ti wà ń bẹ̀. Ẹ ẹ̀yọ́ ẹ̀yọ́.
Ó wà bẹ́ẹ̀.
Ó ti wà
Sáwọn èèyàn ló sọ comment ní abẹ́ lọ́wọ́ wọn.
Àǹtí wa ti kírun jù.
Ah, ẹ ó ti ẹ ó da nìyẹn. Tó bá jẹ́ bẹ́ẹ̀, tó bá ti fẹ́ máa mú wọn jáde, ibẹ̀ la fẹ́ kà ń sìn. Ó yá, gbé sókè.
Narrated by Abu Hurairah.
Ọlọ́mọdé. Abu Hurairah ṣàlàyé pé
The people said,
àwọn èèyàn ń wí pé,
"Oh Allah Apostle,
Muhammadu òjíṣẹ́ Allah,
shall we see our Lord on the day of resurrection?"
ṣé àwọn máa rí Allah tó bá di ọjọ́ ìdájọ́, ọjọ́ àjíǹde?
He replied,
Ó fún wọn lésì pé,
"You have any doubt in seeing the sun where there are no clouds?"
Ó ní ṣé wọ́n ní iyèméjì tí òòrùn bá yọ, kùrukùru ò ní jẹ́ kí wọ́n rí ni tó ṣeé ṣe?
They replied, "No."
Wọ́n fún lésì, wọn ní rárá.
Oh Allah Apostle, he said,
Muhammadu òjíṣẹ́ Allah ó wí pé,
"Do you have any doubt in seeing the moon where there are no clouds?"
ṣé o ní iyèméjì tí òṣùpá bá yọ, kùrukùru ò tún ní jẹ́ kó rí ni?
They replied, "No," in the negative.
Wọ́n fún lésì pé rárá lọ́nà tí ò dáa.
He said,
Ó wí pé,
"You will see Allah, your Lord, in the same way."
Ó ní wọ́n máa rí Allah lọ́nà kan náà bákan náà.
On the day of resurrection,
Tó bá di ọjọ́ ìdájọ́, ọjọ́ àjíǹde,
people will be gathered,
àwọn èèyàn máa kóra jọ.
and he will order the people to follow what they used to worship.
Allah máa wá pa àwọn èèyàn láṣẹ, ẹ máa bá wa débẹ̀ yẹn, kọ́ tẹ̀lé nǹkan tí wọ́n ń sìn.
Allah kọ́ ló máa dájọ́ gbogbo èèyàn. So, So some of them will follow the sun,
Ẹ ibẹ̀ yẹn máa yé wa ń sìn. Àwọn kan máa tẹ̀lé òòrùn,
some will follow the moon,
àwọn kan máa tẹ̀lé òṣùpá,
and some will follow other deities.
àwọn kan á tẹ̀lé nǹkan míì tí wọ́n ń sìn.
And only this nation, Muslims,
Àwọn ìjọ ìjọ Muslim wọ́n á wá wà ńbẹ̀.
will be left with its hypocrites.
Wọ́n á wà ńbẹ̀ pẹ̀lú àbòsí wọn.
Allah will come to them and say,
Allah máa wá bá wọn, á wá wí pé, Àkànbí, ẹ ready láti ṣó Allah o.
"I am your Lord."
Allah máa wá bá wọn Muslim, á wá máa sọ fún wọn pé òun ni Allah o.
They will say,
Ah, ó dàpọ̀ Àkànbí jábọ́ by mistake o, ẹ lè ẹ bá mi gbé wọn sókè padà.
Jábọ́ by mistake.
Mo ti send invitation.
Jábọ́ by
They will say,
Àwọn Muslim wá wí pé,
"We shall stay in this place till our Lord comes to us."
àwọn Àwọn ó já mi lára jẹ. Àwọn Muslim wá sọ fún Allah pé àwọn máa dúró síbí tí Allah àwọn máa fi dé, torí nǹkan tí wọ́n ń rí, nǹkan yẹn ó jẹ́ àlùjọ̀nù tó níwo méjì, ó lọ́wọ́ ọ̀tún méjì, ó lẹ́sẹ̀ kan, ó nírùndì. Eléyìí ò jẹ́ Allah, Allah kọ́ lélẹ̀. A máa dúró síbí tí Allah máa fi dé. Àkànbí, ẹṣọ́ Allah. Ẹ jẹ́ kó rí Allah.
Ẹgbẹ́ mi sí bísí.
Nǹkan táwọn Muslim ń rí rè pé láyéláyé, ìwọ ò jẹ́ Allah, a máa dúró tí Allah wa máa fi dé sẹ̀. Ìwọ ò jẹ́ Allah. Ó já mi lára jẹ. Ẹ tẹ̀síwájú.
Ẹ jọ̀ọ́, bá wa power tap.
Ms Ẹ gbé sókè. Ìwọ ò jẹ́ Allah, a máa dúró síbi tí Allah máa fi dé sẹ̀.
And when our Lord will come, we will recognize him.
Tí Allah wa bá wá dé sẹ̀, Allah máa dá Allah mọ̀. Allah kọ́ la bí irun táwọn wò iṣẹ́.
Then Allah will come to them again and say,
Allah máa wá lọ wá padà wá pé, "Ah, ẹ dá mi mọ̀. Hey,
"I am your Lord."
Mo lémi ní Allah, ẹ mọ̀ mí, èmi Allah rèé tí mo níwo méjì, mo lápá ọ̀tún méjì, mo lẹ́sẹ̀ kan, mo nírúndì, èmi Allah rèé sẹ̀.
They will say,
Àwọn Muslim á máa wí pé,
"You are our Lord."
"Ah, ìwọ làlá." Hey.
Ms, ẹgbẹ́ sí ẹgbẹ́ àlá yẹn síbẹ̀ ṣe ń kà yẹn.
Wọ́n máa ní ìwọ làlá.
Yẹn nìkan.
Allah will call them,
Allah wá pè fún àwọn Muslim.
and Asirat, a bridge will be laid across hell.
Allah máa wá pe afárá kan tá à ń pè ní afárá àsírá, á wá kọjá láti inú náà yẹn, á wá bọ́ sí àlùjọ náà.
And I, Muhammad, shall be the first amongst the apostles to cross it with my followers.
Muhammadu wa ni ẹni àkọ́kọ́ tó máa gorí afárá yẹn pẹ̀lú àwọn Muslim tó ń tẹ̀lé. Àkànbí, ẹ lè gbé Allah kúrò báyẹn torí títọ̀ ó yẹ tẹ̀síwájú.
Nobody, nobody, I repeat, nobody except the apostles will then be able to speak.
Kò ní sẹ́ni tó máa sọ̀rọ̀ àyàfi Muhammadu àtàwọn òjíṣẹ́ tó kù ló máa sọ̀rọ̀.
They will be saying then,
Àwa máa wí pé tó bá dìgbà yẹn, máa gbọ́ Muhammadu náà padà jóná bẹ̀ yẹn.
"Oh Allah, save us! Oh Allah, save us!"
Ó já mi lára jẹ.
Ó já mi lára jẹ. Muhammadu máa ké, "Allah gbà mí, Allah ṣàánú mi, iná ìjó mi, ìjìyà yìí pọ̀, Allah má jẹ́ n kú báyìí." Àwa máa ké, a máa bẹ Allah, àwa máa jó. Muhammadu máa jó àlàntà.
Ẹ tẹ̀síwájú.
There will be hooks like the thorns of Satan in hell.
Irin kan wá wà tá à ń pè ní irin sàádà nínú iná tí wọ́n wà yẹn táwọn Muslim wà.
Have you seen the thorns of Satan?
Ìjẹ́sẹ́ ti rí irin sàádà yìí rí?
The people said yes.
Àwọn èèyàn àwọn Muslim wà níbẹ̀ ni wọ́n ti rí rí.
He said, these hooks will be like the thorns of Satan.
Ó wí pé Irin ni irin tó máa tó jẹ́ bí irin sàádà.
But nobody except Allah knows their greatness in size.
Kò sẹ́ni tó mọ bí irin ṣe tó bó ṣe nípọn sí àyàfi Allah ló mọ̀.
And this will entangle the people according to their deeds.
Ah, ọjà mi lára jẹ. Irin ni irin tó máa wọ ẹnu àwọn Muslim tó máa jáde dì wọn gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe wọn bá ṣe tó.
Láì sẹ́ni àpasùn.
Some of them will fall and stay in hell forever.
Àwọn kan náà Muslim máa jábọ́, wọn wà nínú náà títí láéláé. Ẹ máa bá wa lọ o.
Others will receive punishment,
Àwọn kan máa gba ìjìyà,
turn into small pieces,
orí wọn á fọ́ká sí wẹ́wẹ́,
and will get out of hell.
Wọ́n á wá jáde kúrò nínú iná. Ẹ máa bá wa lọ o. Ẹni tó bá ti lámì dúdú lórí yẹn kó máa dúpẹ́ o. Àmì yẹn làwọn màláìkà fi máa mú wọn jáde nínú iná. Ó yá.
Àwọn Àràbù ò ní.
Ah, báwo lọ ṣe wá fẹ́ ṣe bẹ̀ yẹn?
Àwọn ọkùnrin yẹn wọ́n scam Yorùbá ni, ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o.
Kò yé wa o.
Ẹ̀yà láti.
Till when Allah intends mercy on whomever He likes amongst the people of hell.
Títí tí Allah fi máa ṣíjú àánú wo àwọn tó fẹ́ràn nínú àwọn tó wà nínú iná. Àwọn Mùsùlùmí nìyẹn, ẹ máa bá wa lọ o.
He will order the angels
Allah máa pàṣẹ fún àwọn màláìkà
to take out of hell
kó mú wọn jáde láti inú iná. Ẹ máa wo o.
those who worshipped none but Allah alone.
Àwọn tí wọ́n sìn nǹkan míì tó jẹ́ Allah nìkan ni wọ́n ń sìn. Àwọn Mùsùlùmí nìyẹn o, ẹ máa gbé o. Ó yá.
The angels will take them out
Àwọn màláìkà máa mú àwọn Mùsùlùmí jáde láti inú iná
by recognizing them from the traces of prostrations.
pẹ̀lú àmì ìdánimọ̀ wọn, àmì dúdú wájú orí wọn tí wọ́n fi ń forí balẹ̀ fún Allah.
For Allah has forbidden the hellfire to eat away those traces,
Ẹ gbé sókè. Allah ti ṣe iná ní èèwọ̀ pé kò gbúdọ̀ jóbi dúdú wájú orí wọn o.
so they will come out of the fire.
Àwọn Muslim á wá jáde láti inú iná. Ẹ gbé sókè.
It will eat away from the whole of human body except the marks of the prostrations.
Ó jẹ́ àmì lára jẹ. Iná máa jó gbogbo àwọn Muslim, á jó gbogbo ara wọn, àyàfi bí wájú dúdú orí wọn nìkan ni náà ní í jó.
At that time,
Tó bá di àkókò náà yé
they will come out of the fire
láti rí láti rí láti rí. Àwọn Muslim á wá jáde nínú iná
as mere skeletons.
pẹ̀lú báńsá egungun ẹran. Chai, wọ́n padà jóná ń bẹ̀ yẹn. Ẹ jẹ́ àdàlẹ̀, ẹni bá fẹ́ sọ̀rọ̀ kó gbóhùn sókè. Ẹ jẹ́ ìyá máa tọrọ yálà kí n máa ká sára fún ìlànà tí ká yálà ti bùbù bí 1 million ló ti pé báyìí sìn.
Yálà tí fún yín ti
Àwọn ní àwọn àlùjọ̀nú kan máa gbówó wá láti sáré
Ọ̀ tí mo fẹ́ béèrè
Ìyá Àdùkẹ́, Ìyá Àdùkẹ́, ẹ gbóhùn sókè.
wá fún one million mo ti kà báyìí.
Tí mo fẹ́ béèrè náà.
Alhamdulilayi for being a Muslim. So nǹkan tí mo ní láti sọ nìyẹn.
Ẹ̀hẹ̀n, ẹ ra máa lọ, ẹ lọ, ẹ lọ.
Ms Ms ms.
Ẹ kàn lọ enjoy ẹ fire wọn, yes.
Ẹ kí wọ́n tó lọ, ẹ ní sùúrù. Ìyá Àdùkẹ́, ṣé ẹ lè bá wa sọ dáadáa márùn gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti jẹ́ mùsùlùmí yìí? Ṣé ẹ lè sọ dáadáa márùn tí Muhammadu gbélé ayé ẹ̀ sí?
Ṣèbí ẹ ti mú gbogbo ẹ̀ jáde inú àdìs.
No.
So kò sí nǹkan tèmi fẹ́ sọ.
Ibo nìyá wa ti fẹ́ rí? Ibo ló ti fẹ́ rí?
Ẹ sọ ẹ bá wa pé ẹ tẹ́ ẹ jẹ́ mùsùlùmí.
Èmi ò lè bá mi ò gẹ́gẹ́ kí tó wá sórí live yín, kí ni mo sọ fún yín? Mo ní mi ò lè bá yín argue gbogbo argument ẹ̀ argue yìí.
Ẹ ní sùúrù, ìyá mi.
So mo kàn ní láti wá láti wá clarify yín fún nǹkan kan ni.
Ìyá mi, ìyá mi, ìyá Àdùkẹ́, ìyá Àdùkẹ́, ọ̀dà tẹ́ ẹ bá lè sì yẹn, ẹ jọ ṣe lè bá wa ka, ẹ lè bá wa ka kùlìṣíyù ká tẹ̀ mọ̀ pé muslim ní lóòótọ́.
Kí ló dé tí mo fẹ́ bá yín kà?
Ah, ẹ wo nǹkan táwa ti kà fún yín, ẹ bá wa ka kẹtẹ proof pé mùsùlùmí ni ẹ ń ṣe, ẹ fẹnu jẹ́ mùsùlùmí lásán.
Èmi ò ní kà á fún yín.
Kí lẹ wá fi ń kírun?
Ẹ má worry, gbogbo nǹkan tí mo fi ń kírun mo mọ̀ pátá. Ẹ sábà
Ẹ bá wa ka kùlìṣíyù.
Ẹ má worry, èmi ò ń fi kérosíìnì.
Rádaràda.
Cleric SG, ẹ gbóhùn sókè.
Kò mọ nada.
Kò lè ka fatia.
Ẹ fẹ́ jẹ́ kó lọ, ẹ jẹ́ kó ra lọ jóná. Ẹ jẹ́ àwọn pípù ìyá ìmọ̀ye nǹkan tí wọ́n mọ̀ ó bọ́ ṣe ń gbọ́ tuntun yìí wá ń yà wọ́n lẹ́nu pé
Ọwà ń Canada, òun ṣiṣẹ́, òun gba salary $2,000, $3,000. Ó dẹ̀ gbélé àràbù, àwọn àràbù wọn mọ̀ fokó lé ọkí inú ilé ni tọwọ́ tún sì wà wọ́n pa wọ́n jù náà kànáà ni.
Owó àti
Èwo ní tún sọ̀rọ̀?
Ó wà.
Tàbí tó gbé dídì ní wọlé.
Ta ló gbélé wọlé náà? Ah, ọmọ aláta leléyìí, ta ló gbé wọlé?
Ah, ẹ máa gbá Má jàre.
Ẹ má gbé ọmọ aláta yìí wọlé. Ata ló ń tà, ata ló ń tà lọ́jà.
Ata ti kó sọpọ̀.
Bóyá ó wà lọ́dà comment, ẹjọ́ orí ibi tó ń gbé kọ́mọ̀ pàṣírí òun ti tú, bóyá kò rí látàárọ̀.
Àǹtí tó ní mi ò mọ nádà yẹn ni mo fẹ́ fún wọn lésì. Èmi tí mi ìfẹ́ kàn wọ́n ibà pé mi ò mọ ọkàn sí, mi ò dẹ̀ wá sí ibà láti.
Ms, ẹgbẹ́ mi sí b street kó ríra ẹ̀ kí sẹ̀ni sọ̀rí rẹ̀ níbi tó ń gbé.
Lọ́ máa fèsì ní comment section kọ́ Sunday comment section.
Àwọn ọlọ́fẹ́ sọ̀rọ̀ sí ń bí omi tó ń gbé aláyé bàjẹ́, àwọn ọlọ́fẹ́ máa sọ̀rọ̀ sí ń bí omi tó ń gbé.
Alájà onífùfù fùfú ló ń tà tògì. Olóòórùn wọ́n bí tó ń gbé.
Ó mọ tó máa kányà alẹ́.
Àṣìṣe wọ́n bí tó ń gbé.
Ẹni tó bá tó gbé wọ, ẹ má gbé wọlé mọ́ náà. Ta ló ms bóyá ẹ reduce moderator yìí.
Release moderator ti pọ̀ jù sẹ́mi mọ́ tó ṣe.
Ta ló ń gbé wọlé? A ní kọ́ má gbé wọlé, ó dẹ̀ ń gbé wọlé sí.
Moderator yọ mọ́tò yọ wọ́n dànù kó fi méjì mẹ́ta lè jàre.
Ṣé mọ́ mọ́ ni?
Wọ́n mọ̀ mọ̀ ní mímẹ́ tó ṣe yẹ yọ gbogbo moderator tó bá jọ wọ́n dànù kò má tà.
Wọn náà wo ibi tó ń gbé.
Àlejò kan wà lókè pẹ̀lú yín o.
Àti ní kó gbóhùn sókè.
Ẹni tó ń dìfẹ́ǹdì Mọ́mọ́dù, ẹ̀ wo ibi tó ń gbé.
Àmọ́ bọ́yẹ́ jẹ́ ṣàṣù ní rọ̀ lára rẹ̀, a sì ti béèrè kó sì wá ṣàlàyé.
Ṣàngó Ọ̀tà náà ló ń gbé, ẹ̀rí ibi tó ń gbé ni. Ilé pákó ló pọ̀ mẹ́.
Abalajọ. Abalajọ.
Wọ́n á ní Ṣàngó Ọ̀tà, ilé pákó lọ́pọ̀ jù ń bẹ. Ẹ bó ṣe lanú lẹ́.
Ẹgbẹ́ Mashood yẹn náà wá sókè. Ẹnìkan Mashood. Ọyá, ẹgbẹ́ Mashood yẹn wá sókè. Ṣé Mashood ti send the request?
Kò send bá ti send sí.
MS Baba.
Yes.
Mo ṣe mistake send the request ní ẹja mi bọ́. Àwa máa wà sálẹ̀, àwa máa padà wá later the second shift.
Ọmọ ọba jálàáfíà ni o.
Keep me up, Moshood, mo ti send request sẹ́ náà.
Ṣàngó Ọ̀tà.
Bàbá bàbá, ẹ yé jẹ plantain crisps, ẹ jọ ẹ mute.
Dájú Ṣàngó Ọ̀tà lọ. Ṣàngó Ọ̀tà wèrè ń gbé ọmọ ìlànà kalẹ̀ bí bèbí òǹkè.
Ṣé ẹ̀rí pé àyà mi choosing lélẹ́yìn sọ ni?
I am a choosing.
But Àkànbí lé POP ló ń gbé o.
Ilé pop kẹ̀ ń bolo wà Ṣàngó Ọ̀tà? Ẹ wo bí tí Sàṣù ń gbé ni.
Ta ló tún gbé Shuaibu yìí wọlé? Wọ́n ní kò ní respect.
Òun ò tiẹ̀ ní respect. Ó ti comment, ó ti kọ́kọ́ kọ, ó ti ṣó. Ìyàwó ẹ̀, òun àti òun àtọmọ ilé yẹ kán fẹ́ra wọn.
Lẹ́ni ọ̀bá tí sọ̀rọ̀ yìí lè filẹ̀ ó fẹnu ẹ̀ sọ̀rọ̀ lókè ló pè náà, àwọn òwò comment kó ẹ̀wù tó bá sọ̀rọ̀ lókè ń sàn á lè gbèsè ẹ̀ so.
Ẹ lè sílẹ̀. Níbi sẹ́ni sìn ìyàwó Sàṣù àsọmù Sàṣù tó wá sọ̀rọ̀ ńsìn Sàṣù ọkọ ẹ̀gìn òrílẹ̀ gidi kọ́ fún ẹni pákó lójú ọ̀sìn.
Àwé 3 v3 àbí om yẹn àbí kí ló kọ ohun yẹn? Ó ní wọ́n bẹ̀rù òun ni ò jẹ́ ká gbé òun wá. Send the request. Èṣù ẹyin tó gbé mi yẹn wà wá ṣàlàyé rẹ̀.
Níbo lẹ́yìn ń gbé tẹ́ ń búyàn tẹ́ ń sọ pé nìkan gbé? Níbo lẹ́yìn ń gbé?
Tó ti gbé sí gidi aláàmù.
Àkànbí yẹn kan tí ń bá yín wí, ará Ṣàngó Ọ̀tà kan tí ń bá yín wí o.
Kí ló sọ?
Olórí burúkú làwọn eléyìí, olórí burúkú gbà ní.
Ẹ má ṣépè mọ́.
Ẹgbọ́n nǹkan tó ń sọ, Allah ló ń bá wí, ẹ fílẹ̀, Allah ló ń bá wí, Allah àti
Tó bá fẹ́ ṣépè, o lè bọ́lẹ̀ kọ́ mọ́ lọ comment. Àwọn òun ṣépè bí àláìkè.
Ẹ já mi bọ́ jèrè.
Dìdìrín àwa níjà ọbọ.
Orúkọ ẹ̀ ní àwọn olóhùn Alhaji Moshood. Ẹrú náà ẹrú Moshood.
Ẹja ẹja omi fẹ́rẹ̀ kú ẹ̀ náà wọ ẹja ohun tó ń ẹja omi tó ń gbé
Wọ́n á gbé ẹ jáde ńsìn, wọ́n máa gbé ẹ jáde ńsìn.
Níbo lẹ́yìn ń gbé? Níbo lẹ́yìn ń gbé?
Wọ́n máa gbé ẹ jáde ńsìn.
Lẹ́yìn gan Kí ẹ̀yin tẹ́ ń bú ẹnìkan pé ojú tó ń gbé, níbo lẹ́yìn ń gbé?
Ṣàngó lòun náà ń gbé. Ṣàngó ló ń gbé ló ṣe ń dùn.
Níbo lẹ́ ń gbé? Ẹ̀yin rádaràda
Wọ́n lẹ́ẹ̀ni pop ń Ṣàngó tiẹ̀ ti ta.
Rádaràda pọ̀ lára yín jọ. Ẹ ní nǹkan gidi ẹ ní nǹkan gidi tẹ́ wá ṣe láyé.
Moshood ànábì tó ń tẹ̀lé ó ṣẹ̀sìn bá ànábì ṣe ṣẹ̀sìn, ìwọ náà fọjọ́ orí ẹ̀ ó fi lọ Mẹ́kà.
Gbẹ́nu ẹ sọ̀hún jọ, ẹ̀yin olórí burúkú yẹ̀yin tẹ́ ń búyàn pé mi kan gbé bì kan, níbo lẹ́yìn ń gbé?
Orí ẹ̀ fi parí ẹ̀sìn yẹn. Orí ẹ̀ fi ilé tó fi ilé obìnrin yẹn lẹ̀ sọ tiẹ̀ sọ́tà ara ẹ̀ Sọ́tà ara ẹ̀, sọ́tà ara ẹ̀ báyé Muhammadu ṣe láyé ẹ̀ rí.
Kí lẹ́yìn tí gbé gbèsè ayé yín? Kí lẹ gbé gbèsè ayé yín tẹ́ ń bú ẹnìkan? Ìwọ mọ̀ra fọ́kà yìí.
Wọ́n lọ́mọ ọdún 6 nìwọ náà fẹ́, wọ́n lọ́mọ ọdún 6 nìwọ náà fẹ́.
Mọ̀ra fọ́kà ní gbogbo Rádaràda yìí.
Moshood.
Ẹ já mi
Ms
Ẹ ti ta Wọn ò ní já ẹbọ o, kó máa gbèsè ọ̀rẹ́ kọjá ẹbọ kẹ̀.
bọ́jọ́ kẹ́ kúrò lórí kíní fún mi. Òṣì jákujàku yìí.
Ah, ẹ wo ẹni tó ń sọ̀rọ̀. Ah, ah. Ẹ mọdúrétọ̀ á ní kẹ́ má máa já wọn bọ́ ẹjọ́ náà, ẹ̀yin ọdẹ ẹ jẹ́ kó gbèsè ọ̀rọ̀ ẹ̀.
Ẹni ẹyọ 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 mọ́tò ẹyọ wọn kò yẹ wọ́n ti pọ̀ jù lọ́wọ́.
Moshood wúra ẹ wo bó ṣe rí. Ẹ̀hún Moshood wúra ẹ wo wọ́n ló ń bú wa ń bì báyìí. Ah, ọ̀gá o.
Tí a tó ń sọ̀rọ̀ ẹwẹ́ ẹnu ẹ̀bí egun ẹnu
Ẹnu ẹ̀ ló papò ní.
Ẹnu bí ẹnu pọ́ngì àbẹ́rẹ́.
Moshood Ó ti ṣìrìn lẹ́ni. Ah, Moshood.
Tiẹ̀ bá ọ.
Olùsọ́sọ́ sọ̀rọ̀ bí ọrùn màálù àbẹ́rẹ́ ẹrùn ẹ̀bí màálù ni.
Ẹ wo ìṣẹ́ni ní pẹ́pẹ́yẹ.
Olórí ibú àwọn ayé má jẹ nǹkan rere.
Ó sẹ́nu bí ẹnu ìyá 91 years, olórí ibú.
Pé ẹ mo rí message kan, wọ́n ní wọ́n lòun lọ kọ AZ Nation yẹn.
Ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀. Ó dà bẹ́ẹ̀.
Nǹkan tó ṣe dùn nìyẹn.
Ẹ òun náà ni.
Ó jọ ọkọ ọkọ wọ́n jọra wọn wèrè jọ wèrè.
Ẹ káalẹ́ sà o.
Ẹni òkú fẹ́ ni àdánù, ẹni ìtanù lẹ́yìn méjì níwájú Ọlọ́run ọba, ẹni òkú àtẹni àdánù.
Ẹ káalẹ́ sà o.
Sẹ́rí gúrùpù káwọn wá kúrúùtù láyé káwọn wọ bí.
King ẹni sùúrù. Ẹ wo ṣé ọ̀pọ̀lọ́ lẹ́nu ẹ jọ yẹn o. Ẹnu ẹ jọ ẹnu àwọn ọ̀pọ̀lọ́ rẹ kọ́ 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 ẹlẹ́nu ọ̀pọ̀lọ́.
Rárá o. Àkànbí, Àkànbí.
Àkànbí tó ti máa ń búyàn mọ́, tó tí ó ti ń búyàn jù, má búyàn mọ́ mi láì bójú bá bu ọ̀rẹ́ mi ni o.
Àkànbí. Àkànbí, Àkànbí, sẹ́ dá pọ́ntàn mọ̀ pọ́ntàn.
Wọ́n tẹ alákàn nínú. Alákàn ni mo pọ́n tán.
Ẹ̀hún Mr V3 ti wà lókè, ẹ lè gbóhùn sókè.
King ló kọ́ dé o.
Ẹnu V3 yẹn lòun ló òkè. King, ẹ lè gbóhùn sókè.
Ẹ káalẹ́ sà o.
Ẹ kalẹ̀.
Ẹ sà, ẹ jọ gbogbo lé, mo fẹ́ béèrè kan ni torí mo fẹ́ screen record ẹ̀ báyìí. So mo fẹ́ mọ̀ nípa Aisha.
Ṣé Muslim ni àbí Christian kẹ́ tó sọ̀rọ̀?
Ẹ wá, èmi ò ṣẹ̀sìn kankan.
Ẹ̀hẹ́n, thank God, nǹkan tá a fẹ́ náà nìyẹn.
Ẹ̀hẹ́n, mo fẹ́ mọ̀ nípa Aisha, obìnrin tànàbí fokó fàdí ẹ̀yà.
Aisha yálà yá àwọn mùsùlùmí nìyẹn.
Tó fokó fàdí ẹ̀yà, so mo fẹ́ screen record ẹ̀ kí n lè send ẹ̀ sáwọn kan tí wọ́n bá mi jiyàn. So mo ń sọ fún wọn pé
Ms abolówó kó ló ràn yín lọ́wọ́ àbí ọba àṣọlá.
Ẹ jọ̀ọ́, olówó Èkó, ẹ jọ̀ọ́, ẹ bá ń já nọ́ọ̀sì sí bí wọ́n bá ṣe ń kabẹ̀ yẹn, mo máa ń gbádùn yín gan.
Ẹ̀yin náà ẹ wo bẹ́nu dìdìrì yìí ṣe papò.
Ok, láti nǹkan tí
Igbó omi tó wà ní opó.
Ó ti jù ẹ lánàá bí nìyẹn, ẹ jọ̀ọ́.
Ọmọ akẹ́kọ̀ọ́ tó dárun gbọ̀n sí.
Ẹ ti lè lọ wo orí pláfọ́ọ̀mù wa àti post ẹ̀ lóríṣiríṣi, ẹ máa bá mẹ́.
Ẹ́ ẹ̀yìn kí ló kọ rẹ̀ Kọ́lá wọlé àbí kí náà kó kọ rẹ̀ Mọ̀ṣúdì ó tún wá dárun gbọ̀n sí.
Ok sir.
Ẹ̀yìn tó bá tiẹ̀ dárun gbọ̀n sí ni ìbá tiẹ̀ tún ṣèfù díẹ̀.
Bó ṣe wà ní ó ti wọ 80 years, ó dẹ̀ look like ọmọ 20 years, olórí ibú.
Òun kún wọn lé ní
Kò ní irun ọgbọ̀n.
Ìyá ló jẹ́ ogbó, ìyá ló gbó báyìí.
Kò ní irun orí, kò ní irun gbọ̀n.
Ah, ṣé pẹ̀lú bí bọ̀tí mú wọn ń dàn.
Ó ti forí Ìlọrin ra gbogbo orí ẹ̀ wájú ẹ̀ tán bíi
Ìlú aṣẹ́wó.
Bọ̀ ẹ dúró Olówó Èkó, ẹni yóò ní máàkì lórí, ó máa gbé sínú náà ni o.
ẹ̀yìn alákán. Gidi gan Nàìjíríà máa mà ní ọwọ́.
Ó wá ṣẹ̀sìn ẹ̀sìn àgbáyé ló ṣe ẹlẹ́yìí alájí, ó ṣẹ̀sìn àgbáyé o.
Ẹ dákun, ẹ wọlé ẹ gbé wọlé padà.
Ẹ bó ṣe wò bí ẹ tó fẹ́ pa. Ẹ bó ṣe wò bí ẹ tó bọ́ sọ́wọ́ Boko Haram.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi gbé wọn wọlé padà, so èmi àti wọn.
Mr King, ẹ ṣe ms ó yá ẹ̀ka fún wọn.
Ẹ screen record Mr King, nǹkan tẹ́ fẹ́ screen record so báyìí.
So ẹ̀hún bí aka bẹ̀rẹ̀ láti fi tó ti fi bèbí ṣeré ms so ìyẹn Saheed Buhari 6130 yẹn kọ́ lè mọ̀ pọ̀ ọmọ kékeré tó yẹn fi bèbí ṣeré ni. Ẹni tó wá lókè lẹ́ẹ̀kan yẹn kó máa bá tiẹ̀ lọ jàre. V3 ẹ lè àwà pẹ̀lú V3. V3 ẹni ọmọ ọdún 6 Aisha yẹn pé irọ́ ni, so ṣe ní evidence pé Aisha kì í ṣe ọmọ ọdún 6?
Yeah, hadith yẹn, mo nǹkan tẹ̀ ń sọ based orí hadith yẹn. Yeah.
Ẹ mọ ọmọ ọdún mélòó ni Aisha nígbà tí mọ́mọdún fẹ́? Ọmọ ọdún mélòó ni?
Tẹ́lẹ̀ so ẹ sọ fún mi.
Ọmọ ọdún mélòó l'Aisha nígbà tí mọ́mọdún fẹ́?
She was 16 years old.
16 years old, ok. Tá a bá ti ka ilé ìtàn, ẹ máa wá mú ti ẹ. Mo ti gbọ́. Tá a bá ti ka ilé ìtàn, ẹ máa mú tiyín jáde tó ti sọ pé 16 years old ni. Ẹ ṣe. So ms, ẹ jẹ́ àká lọ.
This is Sahih Bukhari 6130.
Ẹ ní sùúrù, V3. Tá a bá ti kà á tán, ẹ máa fún wa ní ẹ̀rí 16 years yẹn. Ẹ ṣe. Ó yá, ms, ẹ jẹ́ àlọ́.
Narrated Aisha.
Aisha ṣàlàyé pé
I used to play with dolls
ó lóun máa ń fi bèbí onígi ṣeré
in the presence of the Prophet,
níwájú Muhammadu,
and my girlfriends also used to play with me.
Ó láwọn ọ̀rẹ́ ẹ̀hún táwọn jọjọ́ ọmọdé náà dẹ̀ máa wà ń bẹ̀, táwọn jọ máa fi bèbí onígi ṣeré.
When Allah's messenger used to enter my dwelling place,
Ó nígbà tí Muhammadu máa wá ń wọlé kanlẹ̀ nínú ilé ọ̀wọ́n,
they used to hide themselves,
ó láwọn ọ̀rẹ́ ẹ̀hún máa sá pamọ́.
But the Prophet will call them to join and play with me.
Muhammadu náà máa ní, ẹ jẹ́ káwọn ọmọdé wá, ẹ wá darapọ̀ mọ́ mi, ẹ jẹ́ àjọṣeré pọ̀, máa dá yín pọ̀ mọ́mọ́ tọ́.
The playing with the dolls and similar images is forbidden,
Kọ́dẹ̀ máa fi bèbí ṣeré, bèbí onígi, èèwọ̀ ni.
but it was allowed for Aisha at that time
Àmọ́ torí òun jẹ́ ìyàwó Muhammadu, ó gbà òun láàyè.
because as she was a little
Ìyàwó alágbára.
Torí òun torí òun jẹ́ ọmọdé píníṣín,
as she was a little girl, not yet reached the age of puberty.
Ó lóun ò tí ì tó ọjọ́ orí èèyàn tó ń mọ ọkùnrin.
Kò tí ì bàlágà.
Kò tí ì tó ọjọ́ orí ẹni tó ń mọ ọkùnrin, kò tí ì mọ ọkùnrin, ọmọ kékeré píníṣín ni. Ẹ tẹ̀síwájú.
Bàlágà.
Ẹ tẹ̀síwájú, ẹgbẹ́ kejì jáde.
Ms, ẹ gbé mi sí big screen kẹ́ tó kó mẹ́ẹ̀kan lè rí wọ́n lè rí Mọ̀mọ́dún àti Aisha.
Okay. Ṣé hadith ẹ̀fẹ́ nìyẹn?
Muhammadu bàbá wèrè pẹ̀lú gẹ́ pàǹpà náà V3, ẹni sùúrù, a máa mú ọjọ́ orí ẹ̀ jáde ńsìn, àwa máa fún yín. Muhammadu pẹ̀lú gẹ́ pàǹpà, ó ní gẹ́ bàjẹ́.
Sahih Bukhari 5134.
Sọ̀yí Buhari 5134, ó yá, gbé sókè.
Narrated Aisha
Aisha ń ṣàlàyé pé
that the Prophet married her when she was 6 years old,
ó ní Muhammadu fẹ́ òun nígbà tó ń wà ní ọmọ ọdún 6.
and he consummated his marriage when she was 9 years old.
Ó ní Muhammadu dẹ̀ bá òun sùn nígbà tó ń wà lọ́mọ ọdún 9. Ó fún òun ní pàpàpà súpé.
Isham said,
Isham wá fi kún pé
I have been informed that Aisha remained with the Prophet for 9 years till his death.
ó ní wọ́n gbé òun débẹ̀ pé Muhammadu àti Aisha wọ́n jọ gbé papọ̀ fún ọdún 9.
Ó yá, ẹ fún wa ní ẹ̀rí pé
Ẹ fún wa ní ti 16 years yẹn, ẹ ṣe.
16 years ló wà kó tó di pé
Ṣé mi ni mi lọ school ni àbí mi mọ nǹkan tẹ́ni yìí kọ? Ó ní olówó Èkó, you are hundred arrest, àbí kí ló kọ ẹ̀?
Kan bí ẹ fi lè lẹ́rìí tí ó lé àwọn ń sọ tí ẹ ní
Wọ́n ń ṣeré ni, wọ́n ń ṣeré ni.
Àwọn Muslim ní ẹ fi lẹ̀, òun ló lẹ́nu ẹ̀.
Nǹkan tí sọ bẹ́ẹ̀ ni sọ bí ọ̀rọ̀ Islam explanation. So first hadith wa ẹ má jẹ́ kí n sọ̀rọ̀, ẹ má jẹ́ ẹ má jẹ́ kí n sọ̀rọ̀.
Ẹ má bínú. Ẹ sọ̀rọ̀ ká lè gbọ́ yín dáadáa ò bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yẹn, ó dà yín pé nǹkan wà lẹ́nu yín, a gbọ́ yín dáadáa. Bí ẹ̀jẹ̀ ti súnmọ́ mic, ẹ jẹ́ ká gbọ́ yín dáadáa clearly.
Kò sí nǹkan kan lẹ́nu mi.
Alright. So when
Hadith ẹ̀rọ kan mú wá yẹn. Hadith ẹ̀rọ kan mú wá yẹn.
Ṣe ń gbé jáde.
Fún ẹ̀ kó ẹ yá hadith ẹ̀rọ kan mú wá fún pé ẹ̀rọ ànábì máa ń wọlé wọ ẹ̀tọ́ Aisha.
Ẹ jọ, ẹ disconnect earpiece yín, ẹ kàn lè máa bá wa sọ̀rọ̀ bí àjànàkú.
A gbọ́ yín dáadáa, bóyá ẹ̀ ń lo earpiece, kí nìyẹn ò ṣe dáadáa.
Wọn lọ ra bí earpiece ₦200.
Ẹ̀rọ tán ni, ẹ̀rọ tán ni.
Ó yá, ó yá, Venom, ẹnì ṣọlẹ̀ àdìtì yẹn ni.
So ẹ yá, so ẹ̀rọ hadith pé ànábì máa ń wọlé tọ̀ wọ́n nígbà
Ẹ disconnect earpiece yín, ẹ má kú dé tí àwa ní.
Ṣé ń lo earpiece ní Venom? Ṣé ń lo earpiece?
Ẹ mo lo
Ẹ̀rọ oúnjẹ wọ́n fẹ́ defend àlá.
Mi ò gbọ́, ṣé ń lo earpiece?
Ẹ mọ ilé ń bá sọ̀rọ̀.
Ẹ má ẹ má bínú, ṣé ń lo
Kí ló kàn án? Ó fẹ́ ra original earpiece ni.
A gbọ́ yín dáadáa la ṣe ń sọ bẹ́ẹ̀, bí akéde a gbọ́ yín dáadáa.
Ẹ disconnect earpiece yín kúmá.
Mo disconnect àjọ wa nù domain nìkan náà, ìyẹn ò mí ní pé kí èèyàn kan gbọ́ ṣé báyìí bá sọ
Wa ẹ bá ń gbé lóyìnbó tẹ bá rò original, ẹ bá rò original nǹkan.
Ẹ jẹ́ ká manage ohun wọn bẹ́ẹ̀, bóun wọn ṣe rí nìyẹn. Ẹ̀hún, ohun wọn dàbí bọ̀bọ̀ Sharafadeen yẹn tó máa ń ránmú sọ̀rọ̀ yẹn, bọ̀bọ̀ Sharafadeen tó máa ń ní Arab level, irọ́ lásán.
Kì í ṣe bóun wọn ṣe rí, wọ́n lo earpiece tí ọ̀dà ni.
Bó bá ṣe ń gbọ́ yín nìyẹn, a gbọ́ yín dáadáa la ṣe sọ bẹ́ẹ̀.
Ó ń lo earpiece abíyá.
Ẹ kú iṣẹ́.
Ibo mate.
Ẹ ní ike. Kí ló tún gbórúkọ ẹ̀? So hadith jẹ́ ọgbọ́n mọ́ ẹgbẹ́ ànábì wọlé tó Aisha nígbà tó wà ní kékeré. So ní ẹ̀bẹ̀ ìgbọ́kàn wọn sọ pé náà hadith
Olówó Èkó, àgbádùn ẹni àgbádùn ọ̀rọ̀ ẹ̀ náà, àkọlé máa by force gbọ́ wọn náà.
Ṣé ẹ̀yin pé ẹ̀yin nìkan lẹ̀ ń kàn fún ẹ̀mí báyìí? Ẹ̀ tó mọ̀ sí pé àbòsí wà lára ẹ̀yin pé ẹ̀yin nìkan lẹ̀ ń kàn.
No, kò
Àwa tá a gbọ́ yín yé pọ̀, àwọn kan dalẹ̀ ni àwọn tá a gbọ́ yín.
Ẹ ẹ bí a ká manage wọn bẹ́ẹ̀ kọ́ ṣe àsọtẹnu wọn, torí èmi ò mọ̀ nǹkan tó fẹ́ sọ sọ́rọ̀ wọn.
Ẹ disconnect earpiece yín, àbí túláàsì ní kẹsì conference call fáwọn ẹlòmíì ni.
Mo sọ pé mi ì lo earpiece. Ṣé ẹ rí mi níbi tí mo wà nísinsìnyí, ẹ rí earpiece létí mi? Mo sọ pé mi ì lo earpiece. Ṣé nǹkan mi wà bẹ́ẹ̀ ni mo ní mo lo earpiece?
Ok.
Ọyẹ ẹ fi wọ́n lẹ̀, ó dà pé gbẹ Kùránì náà wà, ẹ jẹ́ kán máa sọ̀rọ̀ lọ.
Àbẹ́gbẹ́ kàábà.
Ẹ ti mọ̀ pé mo lo earpiece. Ẹ ṣáà ń wá táì tẹ̀ ń kó síbi lẹ́nu ẹ ti ṣe tẹ́lẹ̀ ṣá. Kí ló ń wọlé pẹ̀lú ẹ jẹ́ kí n parí àdìsí yẹn o. Àdìsí aláwọ̀ kan yẹn sọ pé ànábì ìfẹ́ nígbà yẹn, ànábì wọlé tọ̀. Nǹkan tí àdìsí ń try láti prove ni pé ọmọ kékeré ni, kò sí bàlágà, kò sí nǹkan tó ń kọ́ bá yẹn ló ọmọ kékeré ni pé ànábì wọlé tọ̀, ó dẹ̀ sọ pé káwọn àmì kí àwọn yòókù náà kọ́ wọlé. Ọmọ kékeré nígbà yẹn, kò sí wọ puberty age. Tò ní wọn sọ pé ànábì ìfẹ́ nígbà yẹn àbí nǹkan kan gbé ànábì kan wọlé, ànábì máa wọlé tọ̀ àwọn ọmọ kékeré, òun náà ní ọmọ kékeré tiẹ̀ tó bímọ tiẹ̀. So àdìsí kejì, yeah, mo sọ pé àwọn Aisha narrate pé ó gbà tí ó wà ní ànábì
Ẹsẹ̀ gbé tọmọ ọdún 6 yẹn sí kí wọ́n ṣàlàyé báyẹn.
Ìfẹ́ nígbà tó wà ní ànábì ẹ̀ẹ́dẹ̀ consummate marriage nígbà.
Ms.
So nǹkan tí mo fẹ́ sọ nípa yẹn ni pé tí àwọn Arab tí wọ́n bá ń ṣe lọ́sùn gbórúkọ ẹ̀, tí wọ́n bá ń narrate past wọn nígbà tí wọ́n bá wà ní ẹnu kan máa ń narrate teen age wọn. Iṣẹ́ kí tẹ bá study Arabic, tẹ bá study Arabic, kí ẹ bá fẹ́ sọ teen age pé kí ẹ bá fẹ́ sọ bí 11 àbí 12. So ó dàbí Yorùbá náà ní ká bá fẹ́ sọ 21, 22, a máa add ogún méjì, stuff like that. So pé náà ní Arabic náà pé wahid wa ithnin santo. Iṣẹ́ kan máa ṣe wahid, kọ́ máa add wọn ní Arabic, kọ́ máa sọ pé nígbà tí òun wà ní
Láì jẹnẹrétọ̀ tó fẹ́ pa plug.
Kí má kàn máa sọ̀rọ̀ lásán, kí má kàn máa sọ̀rọ̀ lásán. So nǹkan tí mo ń sọ, nǹkan tí mo fẹ́ sọ nípa àdìsí nípa pé bí àdìsí Aisha narrate age ẹ̀, ó wọ́n narrate nǹkan tí ó ṣẹlẹ̀ sí òun nígbà tí òun wà ní teen age. And again, nǹkan tí àwọn nǹkan tí mo fẹ́ mú jáde nínú nǹkan tí mo sọ tó ń sìn yìí, òun ni wípé mélòó nù wa ló rántí nǹkan tí ó ṣẹlẹ̀ sí òun nígbà tó wà ní 6 sí 9 lẹ́yìn mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ wípé òun lè rántí fúnra rẹ̀ pé ok, ìgbà tí mo wà ní 6 years old yìí o, nǹkan báyìí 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 ló ṣẹlẹ̀ sí mi sí 9.
Ìyẹn ò kàn wá. Ẹ máa lọ béèrè yẹn lọ́wọ́ àwọn tó kàdísì ni. Kò sáwà lè máa béèrè lọ́wọ́ wa, kò sáwà la kàdísì.
Bẹ́ẹ̀ náà mo lè sọ fún yín pé
So àwọn tó kàdísì lè máa lọ béèrè ọ̀rọ̀ yẹn lọ́wọ́ wọn. Kò ń sáwà.
Mr. VTV, ẹ mọ̀ tẹ́mi fẹ́ sọ ni.
Bóyá Ẹ rántí pé ẹ lọ jẹ́lé sí mi.
Àkànbí, ẹ̀hún nǹkan tí wọ́n sọ lọ́tọ̀ wá sókè, wọ́n ní 16 years ni ànábì súnmọ́ Aisha. So ṣe fẹ́ fún wa ní ẹ̀rí yẹn, abẹ́kànfẹ́ rojọ́ ẹ̀jọ̀?
Ìyá kẹbá ní word God kẹbá ní ó ní àwọn
Bẹ́ẹ̀ni, ẹ fún wa lẹ́rìí yẹn ká gbé jáde kí gbogbo ayé rí. Àfẹ́ ẹjọ́ wẹ́wẹ́ láìsẹ́ rí.
Tí ẹ ní ChatGPT kó ba lè fast ni kó yẹ ó ba lè fast nítorí
Ṣé kí ló yẹ kí ló yẹ kó ba lè fast? Ẹ sọ verse yẹn fún wa ká gbé jáde, àwọn ò fẹ́ jọ́ wẹ́wẹ́ ń bì báyìí.
Náà ní historical reference ló fẹ́ fún yín ní
Láìsí kíṣẹ́ ti pàyàtà
So ẹ ní Kúránì, ẹ ládìsí tẹ fẹ́ mú jáde, ẹ kàn fẹ́ rojọ́ ni.
Ẹjọ́ la bí.
Èwo ni ọ̀rọ̀ ẹjọ́ òrò èyí ń sọ pé wọ́n rojú àbí òṣì kankan nítorí mo
Ẹ̀wọ̀n ní fáàtì tó fẹ́ múlẹ̀ so
Ẹjọ́ Ẹjọ́ lásán lẹ̀ ń tò.
Àtẹ ìgbádùn ìgbésí ayé ẹ̀.
Ẹ ò if you want to talk here, you talk with facts.
Báyìí pọ́ ọmọ Abẹ́òkúta ni.
Pẹ̀lú nǹkan tá a sọ lẹ́ẹ̀kan yìí pé ẹ ṣé Muhammad
Gbogbo ilé ẹ̀hún ó dà pé Ṣùáìbù lòun ní ẹ̀rí yẹn pé 16 years ni so.
Ok, Mr. Shuaib.
Akéwọlé o.
Gbogbo ilé fi
Bàbá, ẹ kú ètò.
Ètò ni.
Ẹ kú atótónu.
Ẹ mọ bí àbá Suwaibu ṣe máa ń sọ̀rọ̀ ni. Wọ́n máa ń sọ̀rọ̀ bí ẹni tó ṣẹ̀ṣẹ̀ wà nílé bí apalọ̀ tó wá jókòó tó wá fẹ̀gbẹ́ tì.
Ọbaṣọlá.
Ẹ ti dára yín mọ́.
Ẹ káre. Hello. Ọmọ ìyá mi ní ẹ o ló ń takọ ọmọ ìyá yìí báyìí.
À ń gbọ́ yín.
Ọlọ́run ṣàánú ẹ̀. Ẹ̀hẹ́, ọ̀rọ̀ tàwa Aisha ni mo fẹ́ dá sí jàre. Ẹni pé ká mẹ́rin wá. Lákọ̀ọ́kọ́ náà, ìgbà táwọn Aisha ń ṣe ìsẹ̀mí wọn, kò sí pé àǹkà age. Wọ́n máa ń fẹ́ obìnrin pẹ̀lú structure, pẹ̀lú pé ó ti bàlágà, pé ọmọ yìí ọmọ mi àkéré lójú orí.
Ẹ má sọ̀rọ̀ orí bíbá yìí Nǹkan tó wà nínú ìwé Quran
Ọkọ̀ orí kọ́. Okay, now let me go to the hadith now. Ẹ bá mi sí sọ ìbò.
Ẹ má mú tù wọn, ẹ fi wọ́n lẹ̀.
Moderator, wọ́n fẹ́ sọ àdìsí.
Ẹ ló ta ló wà mú tù mí? Ẹ jẹ́ ń sọ fún yín náà bẹ́ẹ̀ yẹn lẹ́wọ́
Wọ́n mú tu yín ni kéde kó wọ́n mú tu yín.
Ọ yá, ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe. Now ẹ bá mi sí Sahih Bukhari náà lè máa lò.
Ẹ fẹ́ ṣèdè ẹ̀gbẹ́ èdè.
Ọmọ náà ẹ pé bọ̀wọ́ náà lẹ lò kákọ́ lò ẹ náà ká tó lọ sí mi.
Sahih Bukhari kí ni?
Sahih Bukhari 476, ẹ bá mi sí, ẹ bá mi gbọ́gbọ́ ẹ̀.
476.
Ibi tẹ́ fẹ́ sí yẹn ẹ̀wọ̀n gbogbo ibi tẹ́ fẹ́ sí yẹn, ẹjọ́ wẹ́wẹ́ ló wà ń bẹ̀ o.
Eléyìí túmọ̀ eléyìí fi wọ́n Aisha
Ọmọ yẹn sọ bó ṣe kọ́ mọ́ṣáláṣí tí bàbá òun bá ń kírun ló wà níbi tó ń sọ yẹn.
Mọ́sáàsì kọ́ ló sọ ẹ mọ́ sábòsí, ẹ gbé jáde sórí arábù wọn ẹ gbé jáde.
Ẹ ní sùúrù. Kí ló kan ẹ máa gbọ́, wọ́n máa gbé jáde ní sùúrù. Kí ló kan ọmọ ọdún Aisha pẹ̀lú àdìsí tó ń sọ yẹn? Àdìsí tó ń sọ yẹn àwa mọ̀ lórí.
Ẹni sùúrù.
Ẹni sùúrù, àwa mọ̀ lórí. Aisha ń sọ̀rọ̀ mọ́ṣáláṣí bí Islam dé bàbá òun bóun ṣe rí Abubakar kọ́ mọ́ṣáláṣí.
Kí lẹ mọ̀ lórí? Táwọn sí ọba tó sọ̀rọ̀ Màá sọ pé ọba tó ń sọ̀rọ̀ bọ̀ olówó Èkó kí ló mọ̀?
Ṣé àmọ̀ pé Mùsùlùmí ni mí ni? Ẹ gbà mí, kí ni mo mọ̀ lórí? Tó bá ti gbé jáde, kí lọ́mọ èèyàn, kí ló wà ń bẹ̀?
Hello.
Bàbá òun kọ́ mọ́ṣáláṣí ìgbà tóun kéré, àwọn tó wá bá bàbá òun ẹ̀wọ̀n àwọn èèyàn ń ṣe Muslim tó bá ń ka Quran wọ́n ń ké kátìkàtì ló wà ń bẹ̀.
Ọ̀yà now ẹ máa wo ẹ máa gbọ́ the wife of ẹ gbọ́ the wife of prophet ẹni sùúrù the wife of prophet as ẹ gbọ́ Aisha sọ pé ẹ máa gbọ́, ẹ ṣàlàyé fún yín tẹ máa ní sẹ́yìn ẹ̀yà fún yín.
Narrated Aisha ẹ ṣe.
A sọ pé ànábì ti máa ń wá sílé àwọn because bàbá rẹ̀ gángan sef ọ̀rẹ́ ànábì ni. Now ó ti máa ń wá sílé àwọn nígbà tó wọn kí ni tó ti bàlágà.
Ẹni sùúrù ẹ̀hún Mr. Shuaibu, ó ti jẹ́ pa máìkì fún yín.
Hello.
Ẹ kà á, ẹ kà á ká gbọ́, ẹ má ṣàlàyé, ẹ kà á.
Okay, adé kílẹ̀ pé kí ni?
Ẹ̀yin kọ́ lẹ pé nọ́mbà yìí.
Okay, now wọn náà ni the wife of the prophet. Ẹ gbọ́, wọn ló sọ pé wọ́n pé I has seen my parents, òun máa ń ráwọn òbí mi following Islam, tí wọ́n ti máa ń tẹ̀lé ẹ̀sìn Islam since I attained the age of intelligent poverty stage, tọmọ ti ní làákàyè. Not a day pass but the prophet sallallahu alaihi wasallam visit us.
Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù, Mr. Shuaib.
Ibo ló kọ
Ẹ gbọ́.
Ms ẹ jẹ́ kọ́ kà, ẹ jẹ́ kọ́ kà tán.
poverty sí ibẹ̀ yẹn sìn? Ẹ wọ́n ti ń fi kún náà ẹ̀rọ kan bí wọ́n ti ń fi nǹkan tí ò sí bẹ́ẹ̀ kún un.
Mr. Shuaib,
A gbúdọ̀ dá wọn dúró.
Àwa tẹ̀ ń bá sọ̀rọ̀ bí Agbaléwé kọjá age of
Kí lẹ̀ ń sọ? Ah, ah.
Ẹ máa gbọ́.
intelligence sí pé òun ti gbọ́n.
Ẹlẹ́ẹ̀kejì ẹ lọ wo ẹ má ẹ wo ẹlẹ́ẹ̀kejì ẹ má ka ẹ má gbọ́ ẹ má wulẹ̀ ka
Kí lẹ̀ ń sọ náà? No, ẹ tún bí tẹ́ ẹ̀ ká, ẹ tún kà, ẹ tún kà là ń sọ fún yín.
Ẹ tún
Romeo and Juliet ìwé o, ẹ lọ ka ìgbésí ayé
Ẹ tún kà, ẹ tún kà.
Ẹ tún kà sà.
àti ìfẹ́ tó wà láàrin Aisha àtànábì.
Ẹ fẹjọ́ lẹ ẹ tún nǹkan tẹ kà yí, ẹ tún kà, ẹ fẹjọ́
Ẹ gbọ́. Now kò wá sí kan nínú àwọn kèfèrí, ẹ gbọ́, kò wá sí kan nínú àwọn kèfèrí àná tó mẹ́nu bà marriage Aisha àfẹ́yọ́ máa lè sìn kó wọ́ǹgì náà ó dáná
Shuaib.
Gbogbo ilé, ẹ má bínú, gbogbo ilé, ẹ má bínú sí wọn, ẹ jẹ́ kó sọ tí wọ́n tán o, ẹ má bínú, ẹ má
ní gbogbo àwọn Queen Elizabeth kankan age wọn marry.
Ẹ jẹ́ ká gbéyàn gidi wọlé, èmi ni mo jábọ́.
bínú. Téèyàn bá Ok, téèyàn bá sọ̀rọ̀ báyẹn, ẹ jẹ́ kó gbèsè ẹ̀ pẹ̀lú táwọn náà bá kà kalẹ̀ fún lésì ẹ̀ tẹ̀kọ́ máa já wọn.
Ọba àṣà láti mọ̀ ọ́ so wọ́n ti sọ̀rọ̀
Mr.
Ta ló ń
nípa
Mr.
sáré drop àwọn èèyàn gan?
Shuaib.
Ta ló ń sáré drop àwọn èèyàn?
Èmi ni mo drop dìdìrín yẹn.
No, Àkànbí ló drop ẹni.
Ok.
Mr. Shuaib, Mr.
Àkànbí
Shuaib
Àwọn tí mo bá
ẹmọ kan tó ṣẹlẹ̀, Àkànbí ẹmọ kan tó ṣẹlẹ̀, èèyàn tó wá sọ tó wá sókè, ó ti mọ̀ pé rọ́ lòun ń pa, so á fẹ́ bèèbù kẹfì bínú, àá wá ká tiwa, àwa ẹ̀ṣẹ̀ wá kí oríkì ẹ̀ fún wọn, wá mọ ọmọ àlè, wọn á mọ ọmọ ọkọ.
is very clear.
Ẹ̀yin náà gbọ́n nǹkan tó sọ ìgbà tó fẹ́ ní kó gbé jáde, mo ní mọ̀ nǹkan tó wà ń bẹ̀ pé wọ́n kọ́ mọ́ṣáláṣí bàbá òun, ó ní irọ́ ní, ó ní kò ń ṣòun. Ìgbà tó fẹ́ kàn án sìn, èébú ló ń bú so.
Ìgbà tó ti béèbù yẹn náà ni kò ń ṣe ẹni tó lẹ́kọ̀ọ́, so a lè máa lọ́ra wá ń fòkun kò ṣe pé bóyá à ń gbowó ń bì báyìí, so ẹnìkan ò kàn lè máa wá ìbáyìí láti máa wá ṣépè fún wa without no reason.
Mr. Mr. Shuaib is very clear.
Tó bá fẹ́ sọ̀rọ̀, We allow anybody to talk to us. Kò ń ṣe pé kẹ wá ṣépè sáwà lọ mú àlè náà àbí wọ́n tó ń ṣẹrú Sáúdí kí bàbá ẹ̀ pasán àti wọ̀gàn àti yẹ́ ẹ̀ lórí
Nígbà tó ń kọ pé age of intelligence, tó sọ age of intelligence, tó sọ di puberty stage, kò tí ì bàlágà, ó ní òun ti gbọ́n. Ọmọ ọdún 6, ó ṣeé ṣe kó ti gbọ́n. Ọmọ ọdún 7, ó ti gbọ́n. Ó ní òun ti gbọ́n, òun mọ nǹkan tó ń ṣẹlẹ̀, ó rí i pé wọ́n ń kọ́ mọ́ṣáláṣí, nǹkan tó sọ nìyẹn.
Táwọn àwọn tèmi tiẹ̀ fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀ pé bó ṣe ti wá gbọ́n yẹn, ṣó wá ti yẹ kí Muhammadu máa wá ti nǹkan bọ̀ lára? Èyí tèmi tiẹ̀ fẹ́ lọ fún nìyẹn. Torí pé ó ti wá gbọ́n sìn, Muhammadu wá ń ti nǹkan bọ̀ lára, ṣó gbọ́n kò yàtọ̀ sí ó ti tó ọjọ́ orí láti lọ lé ọkọ?
Ọmọ ọdún 6, ọmọ ọdún 9.
Ẹ rí pé nǹkan méjì ni.
Sẹ́ẹ̀rí pé ọmọ yẹn Aisha yẹn náà gbọ́n tòótọ́ tó fi lè béèrè lọ́wọ́ Muhammad pé báwo ló ṣe ń gba wá yìí. So ti yé nìsín.
Ọpọlọ àwọn ẹni ọpọlọ ẹ̀ ti lọ ni ẹbí mo gbé wọlé padà o, kó lè gbà ṣe.
Mr King arọba ti dá yín lóhùn, ẹ ti a ti ṣetán lórí nǹkan tẹ́lẹ̀ fẹ́ screen record. Yà, ẹ ṣé.
Adúpẹ́ fún Ọlọ́run bá.
Adúpẹ́ fún Ọlọ́run bá.
Allah ní kẹ́ Allah ní kẹ́ dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Ẹ̀yin ò ń sọmọ Yorùbá, ẹrú Sáúdí ní Allah lè máa dúpẹ́ fún.
Adúpẹ́ fún Ọlọ́run.
Allah lè máa dúpẹ́ fún, kò ń ṣe Ọlọ́run.
Alákọ̀ọ́kọ́ náà, ẹdúró náà, adúpẹ́ fọlọ́run, ẹdísù. Ǹjẹ́ ẹ mọ̀ pé àti gbogbo àwọn anábì Ọlọ́run pátápátá èèyàn ni wọ́n, àwọn òsànàbí àdẹ̀sí kábà. So ẹ wá rìn ẹ dín ká mọ̀ sí yẹn mọ́, ẹ wá rìn ìfẹ́ àti bọ́ bí pé kúrò ní primary one bọ́ sí primary two. Nǹkan tẹ́ pọ̀ wá sí náà, ọ̀nà orí ibú náà ni, kò sọ́nà bẹ́ẹ̀. A mọ̀ pé àṣà Yorùbá dáa, ká jàmọ̀là, ká wọ dànsíkí, ká sì gbá kásà wo. Now ṣé àṣà nìyẹn tá a dispute ẹ̀, but ẹ̀sìn ọba tá a rí ni ẹ̀yin ẹlẹ́bọ wá lọ mọ àwọn sìgìdì àwọn nǹkan Ọlọ́run tí ẹ̀yin fẹ́ máa rí, ẹ̀yin fún ẹlẹ́ costume ẹ̀, ẹ wá yìn ìfẹ́ àtàwọn síbẹ̀, ọ̀nà orí bú ni. Ah, Ọbásanjọ́ ó dùn mí fẹ́yìn o, ọba Ọbaṣọlá dẹ̀ ni.
Mr. Shuaibu.
Ẹ Ọbaṣọlá fẹ́ bá sọ̀rọ̀ bàbá.
No, ẹni sùn, Mr. Shuaibu, so A fẹ́ ka nǹkan fún yín, ẹni sùúrù.
Ọbaṣọlá. Sẹ́yìn wà bẹ́ẹ̀.
A fẹ́ ka nǹkan fún yín. Ah, MS, ó yẹ ká kínní kẹka lórí bó ṣe ń.
Mo ń gbọ́ yín.
A fẹ́ ka nǹkan fún yín, ó yẹ ká MS.
This is Sunnah Nisai 5379.
Ìwé ta fẹ́ kà, Sunan Nisai 5379.
It was narrated from Abdullah bin Amir
Abdullahi bin Ami ó ṣàlàyé pé
that the Prophet said,
Muhammadu sọ wípé
"Those who are just and fair will be with Allah
àwọn tí wọ́n ṣe dáadáa wọ́n máa wà lẹ́ pẹ̀lú Allah
Most High on the thrones of light at the right hands of the Most Merciful.
Allah tó lóun lòun tóbi jù, wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ lápá ọ̀tún ẹ̀.
Those who are just in their rulings and in their dealings with their families,
Àwọn tí wọ́n ṣe dáadáa nípa pẹ̀lú àwọn ẹbí wọn
and those of whom they are in charge."
àtàwọn tó wà lábẹ́ wọn, tó bá ṣe tọ́jú wọn dáadáa, ṣe dáadáa sí wọn.
Muhammad, one of the narrators, said in his hadith,
Muhammadu ṣàlàyé lára àwọn àlàyé àdìsí ẹ̀ pé
"And both of Allah's hands are right hand."
ó ní Ó ní Allah ní ọwọ́ ọ̀tún méjì.
Ọwọ́ Allah méjèèjì, ọwọ́ ọ̀tún ló wà.
Ọwọ́ ọ̀tún ló wà. So ẹ gbé bọ́ ṣe ń sin òkúta fún wọn. Ṣé òkúta tí wọ́n ń sìn, ṣé ẹbọ ni àbí kò ń ṣe ẹbọ? Tẹ bá fẹ́ kírun, kí lẹ̀ ń ṣe? Òkúta wo ẹ máa ń yíká àbẹ́ kì í yíká? Ta lẹ́lẹ́bọ́nú àwa àtẹ̀yìn? Ẹ̀yin ń ṣe ẹbọ bàbá oníbàbà, ẹbọ àwọn Sáúdí lẹ̀ ń ṣe. So ẹlòmíì máa wá ta, kò ní mọ̀ pé nǹkan tóun sọ òun gan ń bára àwọn wí.
Nínú gbogbo nǹkan Yorùbá, àmàlà lórí tọ́ka sí. Allah ló produce àmàlà fún wa nílẹ̀ Yorùbá.
Àmọ́ Allah ló ṣaṣọ fún wa.
Àbálà ló ṣaṣọ fún wa.
Gbogbo àwọn àgbo àgúnmu tẹ̀ ń gbọ́, Allah ló ṣe.
Àbálà ló fún wa lédè. Èdè Yorùbá, Allah ò gbọ́. Sálà ló ní ẹ̀yẹ rẹ kó ọmọ àlè.
Sẹ́rí Suwaibu tẹ́ ń wò yìí, tẹ́ bá gbọ́ tẹ́ bá gbọ́ Sálàfí 7060,
Ọgọ́ Òun ni.
Eléyìí ni.
Ọkùnrin lẹ́ ń ké sí ẹrẹ kó ọmọ akótílétà. Àwọn bàbá bàbá yóò jọ yín lójú. Muhammadu Saudi tí ò rí ilé ayé wá, wọ́n fẹ́ yàwó 11, Àìsà nìkan ni òbí mọ fún. Gbogbo ọmọ yẹn wá pàṣẹ lójú ayé ẹ̀. Ọ̀rọ̀ Muhammadu wá dàbí ejò tó kọjá lórí àpáta tí ò ní pa. Gbogbo wà burúkú ayé ẹ̀ tó wù ní ẹ̀sìn ẹ̀ ló kò. Táwọn bàbá wa bá sọ fún yín lẹ̀ Yorùbá pé ayé lẹ̀sìn wà, ohun tó bá ṣe ló gbà, ohun tí Muhammadu ṣe ló gbà.
Bí ẹ gbé sókè, MS.
Gbogbo àwọn ọmọ ẹ̀ parun lójú ayé ẹ̀ ni.
It was narrated from Abdullah bin Ubaid.
Abdullahi Ubaid ó ń ṣàlàyé pé ẹ máa wo ẹbọ wọn o.
Oh, Abu Abdurrahman,
Abu Abdulrahman,
why do I only see you touching these two corners of the stone?
Èé ṣe, kí ló dé tí máa ń rí ẹ tó máa ń fọwọ́ kan wọn gun òkúta méjì yìí?
He said,
Ó wí pé
I heard the messenger of Allah say,
mo máa ń gbọ́ tí Muhammadu òjíṣẹ́ Allah máa ń sọ wípé
touching them erases sins.
Fọwọ́ kan òkúta yìí, ó ń pa ẹ̀ṣẹ̀ rẹ̀. Ẹ máa wọ̀ wọ́n lẹ́bọ o. Ẹ sọ bó ṣe ń sin òkúta yẹn, bó ṣe máa ń yíká. Ó yá.
I heard him say,
Òun dẹ̀gbọ́n tó ń sọ wípé
whoever circumambulates seven times,
ẹnikẹ́ni tó bá yí òkúta yìí ká nígbà méje,
it is like freeing a slave.
Ó dàbí ìgbà tí wọ́n dá ẹrú sílẹ̀, tẹ́rú gba òmìnira. Èèyàn tó ń yí òkúta ká nígbà méje, kò ń ṣe ètùtù ló ń ṣe yẹn, àbẹ́bọ ló ń ṣe?
Ètùtù ni, ètùtù ni.
Táwọn kan bá wá ń ṣe mí nílẹ̀ yín bí àwọn náà ṣe nǹkan ẹlẹ́bọ nìyẹn. Tàwọn Arábù yẹn, ìyẹn ni ò ń ṣe bọ. Ẹ máa lọ fẹnu lá òkúta yẹn.
Ìgbà tán gọ́.
Ó yẹ káwọn èèyàn kan tiẹ̀ jáde nílẹ̀ Yorùbá kan gbókúta dúdú lẹ̀ kan máa tàwáàfù ẹ̀.
Ọ̀gá o.
Káwọn mùsùlùmí ká wá wò bóyá àwọn mùsùlùmí yẹn máa lọ wá ní, "Ah, kí lẹ̀ ń ṣe yìí? Ah, ah, kí là ń ṣe báwo? Ṣebí nǹkan tó ń ṣe Mẹ́kà là ń ṣe." Àwọn apọ̀dà, ọpọlọ wọn ti lọ ni. Ọ̀nà máa bá wa lọ́pọlọ jẹ́. Ẹlòmíì Muhammadu ti ń tẹ̀lé.
Àwọn tó máa sọ pé ayé kankan ò ṣe.
Kí wọ́n wà dọ̀yìn lọ ṣe tí ì dáhùn so.
Wọ́n rówó jẹun ni. Àwọn tí wọn ò níṣẹ́ mọ́, wọ́n ti rówó ra data. Ẹ̀rí pọ́gbọ̀n ojú òru náà máa ń wá free data. ATM ti fún ATM àbí kí ló kọ SIM card yìí, ó ti fún wọn ní free data lọ́gànjọ́ òru. Àwọn elébi, ẹ níṣẹ́, ẹ lóko, ẹ lódó, ẹ ń ṣerú àlá, ebi ń pa yín, ẹ ń súnlé aworo, ẹ̀yin oníyà.
Wọ́n ń sin ṣìgìdì Allah. AZ Nation sì wà sálẹ̀.
Gbogbo wa táwa tá à ń sọ̀rọ̀ yìí, a lè bọ́ gbogbo yín.
Olówó Èkó.
Orí yín burú.
Olówó Èkó. Àkànbí, AZ Nation yẹn ó send request, ó sì wà sálẹ̀ o.
Ìyá kẹfẹ́ wa rò wá lẹ́jọ́ ni, kò ní lísìn ni. Tó bá máa lísìn ní, kájọ fomi jó tó rọ ọ̀rọ̀ kó máa bọ̀ wá.
Àbí
No, nǹkan tó ṣẹlẹ̀ ni pé kò ní ìsinmi mọ́ ni, kò ní ìsinmi mọ́ ni. Ó lóun tí ń wò wá ti pẹ́, kò ní ìsinmi.
Yeah, èmi náà reason olówó Èkó, ó dà pé ó ti wà disturbed, ó ti wà disturbed.
Àbí
Ẹ fẹ́ ẹ̀kọ́ ẹ wáyé ṣe ẹsẹ̀ yàgbà póòsì ló ti kú o.
àbí bàbá
Patient yàgbà póòsì ní àrònà tó tọ́jú ẹ̀ tó kó tó wá sẹ́kọ̀ọ́, wèrè ni, kò gbádùn.
Ìjọra apá kó ló gbé lérí omi, ó ti fẹ́ dáyé ìyá ẹ̀ bàjẹ́, olóbò gbàǹjo.
Wàláì, bó ṣe wà ń tá bá gbé bọ́ǹbù fún un pé yín máyà.
Ẹgbẹ́ wọlé, ẹgbẹ́ wọlé, ẹgbẹ́ wọlé.
Ibi ní ọmọ bọ̀ straight.
Ẹgbẹ́ wọlé.
Ibi báyìí ní ọmọ bọ̀ straight.
Tó bá ti pariwo tó farabalẹ̀, mi ni màá ja ẹ bọ́.
But
Gbogbo àwọn ọmọ rẹ tó bí kalẹ̀ tó rówó tọ́ wọn yẹn, kó farabalẹ̀ kó bá wa sọ̀rọ̀, àwa máa tún lé ayé ẹ̀ ṣe ni. Kò yé gbé ilé pákó ló ń gbé.
Àwa ni.
Kí ló wá kàn ẹ́?
Kí ló kàn mí? Tó kàn mí ni pé tó bá pé Yorùbá ni ọ́, you are still my sister.
Mi ò wówó lọ́wọ́ ẹ̀, mi ò wá owó lọ́wọ́ ẹ̀.
Ó yẹ kó wá jáàkì mi ni.
Mi ò fẹ́ owó ẹ̀.
Ọmọ bọ́ ṣe ń jáàkì yẹn níjọra abádíà.
Mi ò fẹ́ owó ẹ̀, mi ò wá owó ẹ̀.
Ó yà farabalẹ̀ ní sùúrù.
Mi ò fẹ́ owó ẹ̀, owó ẹ̀, owó oògùn tó ń gbé ká, mi ò fẹ́.
Èmi
Mi ò fẹ́, mi ò nídìí ẹ̀.
Èmi Ògùn lábí.
Tó
Àkànbí, ṣẹ́ mọ̀ pé a ní àwọn àlejò báyìí bí?
Owó olóògùn tó ń gbé ká.
Èmi Ògùn lábí.
Ẹ fẹ́ni tó bá ń ṣẹ̀sìn lẹ̀, ẹ fi wọ́n lẹ̀.
Àkànbí, àwọn wọn bíi báyìí méjìlá ní ìyá wa kan wà ní ìyá wa tó wà lókè yẹn, wọ́n wà nílùú òyìnbó, eléyìí wà Naija, méjìlá ní bíbá.
Ẹ ṣe ti yín. Ẹ ṣe ti yín, ẹ ṣe ti yín. Ẹ ṣe ti yín.
Ìyálà jẹ́sẹ̀ ní
Ẹ̀yin olówó gbó, olówó gbó tí ń sílẹ̀kùn fólé owó tẹ́ ti ní náà ló ń dààmú orí yín.
Mọ́mọ́dù mẹ́wàá Mọ́mọ́dù Ajagun tá a pa yẹn owó owó Mọ́mọ́dù
Ó máa kí ẹ̀jẹ̀ kórìí ẹ pé o.
Tó o bá ti lè farabalẹ̀, a máa ja ẹbọ lọ́wọ́ wa lẹ́nu.
Ó máa kí ẹ̀jẹ̀ kórìí ẹ pé mo sọ fún ojú fún ẹ o.
Ọmọ àlè ọlọ́bọ, ọmọ àlè, wọ́n ti sọ pé nídìílé yín pọ̀ ọmọ àlè ni ọ́ tẹ́lẹ̀.
Bàbá kò dáa.
Ọmọ àlè ọlọ́bọ, àkọ́bí ọlọ́bọ, àkọ́bí ọlọ́bọ, ọmọ àlè.
Ẹ má ṣe nǹkan tẹ bá fẹ́ ṣe bọ̀, ẹ má lo.
Ẹnu ẹ̀ sàn wọ́n já mọ́ sọ̀rọ̀ jàre wèrè.
Àkọ́bí ọlọ́bọ, ọmọ àlè, ọmọ àlè, ẹ mẹ́sẹ̀ ẹ mẹ́sìn yín.
Mo ń sọ̀rọ̀, olùsídẹ̀ sì ń sọ̀rọ̀, orí ẹ̀ burú ni az àbí kí ló ń pè é, olórí burúkú.
Sọ ma ń gbọ́dọ̀
Ìbẹ́yìn lẹ́ni kọ́ gbé ìyàwó yín wá, ìyàwó yín ní AZ.
Ẹ kò jẹ́ sọ̀rọ̀ ọmọ bá ó máa kí àjẹkùn ní má dá sọ̀rọ̀ tí ó bá kún ẹ o. Má dá sọ̀rọ̀ tí ó bá kún ẹ o, mo máa kí àmúfọlọ́ǹbẹ àpá kádìfù bí.